Báwo first record Àlàbí, ẹ máa rí mi nínú ẹ̀. Nígbà yẹn, mọ̀ àwa àti Àlàbí àjọ máa ń káàkiri ni. Ọjọ́ tèmi àti Pàṣọ ta lọ wo Wàsíù Àyìndé, wọ́n lé wa àlejá sínú kọ́tà ni. Èmi náà ṣe wọnú kitchen wa, bá gbé UT àkè UTC, bá pè àwọn málà tó máa ń pọ̀n bẹ́ẹ̀, bá ní kọ́ bá mi pọ̀n, wọ́n á sáré, wọ́n á tẹ̀lé mi. Mo ṣe gbé UT yẹn jáde nìyẹn. Ẹni àkọ́kọ́ àwọn kò fún ní àdá lórí ni.
Real life.
Gbogbo àdúgbò bá dàrú. Ẹ Saheed Òṣùpá ó tàpá anointing Pàṣọ ni o.
Eh?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ah.
Ẹ ṣe rí eléyìí ń sọ̀rọ̀ pé má jà.
Ah.
Ẹ kí n sọ kinní kan fún yín. Yes, ẹ jẹ́ kí n máa ṣàlàyé àárín yẹn fún yín. Àwa máa ń sọ fún Àlàbí.
Aláǹgẹ̀rẹ̀ o, aláǹgẹ̀rẹ̀ lètò, bóyá ló mọ ohun ojú rí.
Ìjọba mi dárúkọ yín fáwọn tó ń wà káàkiri àgbáyé.
Ẹ ṣe, olóòtú. Orúkọ mi ní Chief Rasheed Ọ̀sányìnbí, aka Razor.
Eh?
Aka Razor.
Razor.
Yeah.
Ṣé razor lásán àbí razor blade?
Razor.
Kí ló mú razor yẹn wá?
Ẹ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ńgbà tí mo wà ní secondary school, mi ò mo wá mo it happen pé mi kì í fi bẹ́ẹ̀ bá mi ò ń fi bẹ́ẹ̀ bá èèyàn ṣeré, máa ń wà on my own ni. So àwọn èèyàn máa ń wò pé, "Ah, ojú ẹ̀ ti máa ń le jù, ojú ẹ̀ ti máa ń le jù." So mi ò kì í ta sí èèyàn, mi ì bá èèyàn. So ó wá di nígbà tí mo wà ní class 3, tí mo dé class 3, because school tí mo kọ́kọ́ lọ, Bishop Aggrey ní Mushin. From Bishop Aggrey, wọ́n ti transfer mi lọ sí Ìlàmòye Grammar School ní Ọ̀kọ́ta, Ìsọlọ̀. So ibẹ̀ ni mo ti ka secondary school mi. Why mo bẹ̀rẹ̀ primary school mi ní Ojúwòye Public School ní Mushin, lóde Olówó ní Mushin ni mo ti lọ primary school mi. From there ni mo ti lọ sí Bishop Aggrey yẹn. From Bishop Aggrey náà tí wàá gbé mi lọ sí Ọ̀kọ́ta ní Ìsọlọ̀. Ibẹ̀ ni mo ti finish secondary school mi. Ìgbà tí mo wà ní secondary school yẹn ni ọ̀rọ̀ orúkọ yẹn jáde.
Razor.
Razor. Mi ń pè mí kì í bá yàn, mi ò ń ta sí yàn, but I'm a trained boxer.
Ẹ̀ṣẹ́.
Ẹ̀yà láti kékeré ni mo ti Ah, ni mo ti kọ́ ẹ̀ṣẹ́ tó jẹ́ pé ẹ mọ̀, ọmọ Mushin ni wọ́n bí mi sí.
Ẹ dọ́wọ́ mọ̀.
I was born and brought up ní Mushin. Wọ́n bí mi sí 18 Post Office Road ní Mushin. Ìyẹn ló jẹ́ kí n lè lọ sí primary school tí mo lọ ní Ojúòye Public School ní Mushin.
Ojúòye Public School, okay.
Ìyẹn ló jẹ́ kí n ibẹ̀ ni àti ni mo ti bẹ̀rẹ̀. Ọ̀dọ́ kó tó di pé mo, nígbà tí mo kéré, wọ́n gbé mi lọ sábẹ́òkúta. Mo bẹ̀rẹ̀ primary school mi ní Ọgbẹ̀ Methodist School.
Ọgbẹ̀.
Methodist School ni mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ primary school mi ní Abẹ́òkúta.
Wọ́n tún wá dá yín padà sékòó.
Ìgbà tí mo dé primary 3 ni wọ́n wá gbé mi padà wá sékòó.
Kí ló dé tán fi gbé yín kúrò lábẹ́òkúta?
Ah, ẹ jẹ́ ká máa dúpẹ́ fọ́lọ́run. Ẹ ká dúpẹ́ fọ́lọ́run. Mo dúpẹ́ fọ́lọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá tó bí mi. Torí tó bá jẹ́ bàbá mi jẹ́ èèyàn kan tí ò ka ọmọ kún, mo mọ̀ pé irú èní yìí, bóyá wọ́n á ti gbàgbé ẹni tó ń jẹ́ Rasheed. Because nígbà tí mo wà ní Abẹ́òkúta yẹn, mò ń gbé lọ́dọ̀ ẹ̀gbọ́n daddy mi. Ẹ ti ṣe interview fún èèyàn kan rí ní Abẹ́òkúta, ó dárúkọ àbúrò mi yẹn. Tẹ́ ẹ lè mọ̀, Yemọja ló lodò Sáké.
Sáké.
Ẹ ṣe rí àbúrò mi yẹn, òun náà ń pè ní Adéàga. Wọ́n máa ń pè ní Ajagunmalè ní nickname ẹ̀.
Ah, àwọn alágbára nìyẹn.
So ṣe rí màmá ẹ̀ ló jẹ́ ẹ̀gbọ́n bàbá tèmi. Ọmọ ìyá kan náà, bàbá kan náà. So ńgbà tí èmi bẹ ṣe ń wò mí o, ìfà tí má máa sọ fún yín, máa sọ fún yín pé ọmọ àlè ni mí.
Ọmọ àlè.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin fúnra yín lẹ sọ o.
Bẹ́ẹ̀ni.
Pé
Ọmọ àlè ni mí.
How?
Ẹ ṣe mọ̀ wípé Ọlọ́run ọba òun ló ní déédéé.
Bẹ́ẹ̀ni.
Bàbá tó bí mi, ó fẹ́ ìyàwó ẹ̀ ní ṣùlọ́kà.
Which is first wife ẹ̀. But Ọlọ́run ò tètè yọ̀ǹda ọmọ fún un. Ó wá lọ, ó wá ń befriend màmá ti tèmi ni. Torí ìrìn àjò yẹn, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Torí ẹ̀ kọ́ Ọlọ́run ọba ọlọ́jọ́ èní, gbogbo èèyàn tó bá tún ṣì, gbogbo àwa ọkùnrin, kọ́lọ́run máa fún wa ní ọgbọ́n àti làákàyè tí àwọn máa fi tó lé ẹ̀. Because a lot of ọmọ tó wà ń ta lénìí tó jẹ́ wípé wọ́n tó ń cause nuisance síta, kì í ṣe pé bóyá àìfẹ́ ṣe wọn, but ìbẹ̀rẹ̀ wọn ti máa wọ́.
Ìbẹ̀rẹ̀ ti wọ́.
Ìbẹ̀rẹ̀ wọn ti máa wọ́. Torí ẹ̀ ni mo ṣe sọ pé tí n bá sọ pé ọmọ àlè ni mí, ẹnu mi gbà, because ẹlòmíì á kẹ́kọ̀ọ́ lára ìrìn àjò ti tèmi.
So ṣé torí ẹjọ́ máa lè lọ́n ṣe wá gbé yín kúrò l'Abẹ́òkúta?
Ẹ ṣe reason ni pé nígbà tí bàbá mi, ṣé mo kí mo sọ fún yín pé bàbá mi ti fẹ́ yàwó ẹ̀ ní ṣùlọ́kà, ó yan ìyá tèmi lálè. By the time tí bàbá mi mọ̀ pé ìyàwó òun lóyún
nílé,
tí ìyàwó ẹ̀ tó wà nílé ti lóyún, ó ń láti wò pé kóun sún fún màmá tèmi. Ó wá ń wò pé kò need pé kóun máa tún ṣe jákujàku ń ta mọ́. So by the time tó wá fi sọ pé òun yẹ̀ fún mọ́mì tèmi, mọ́mì tèmi náà ti lóyún. So daddy mi láti fèsì ìyàwó ẹ̀.
Wọ́n fi mọ́mì yín lẹ̀.
Ó fi mọ́mì mi sílẹ̀. Ògbà tí mọ́mì, according to nǹkan tí mọ́mì mi sọ fún mi, wọ́n ní nígbà tí oyún yẹn wọ 7 months, ọ̀dọ̀ ìyá àwọn làwọn wà. Làwọn wá wò wípé, "Ah, ṣé bí èmi kọ́ mo fúnra mi lóyún?" Làwọn fi lọ bá àwọn family daddy mi. Nígbà táwọn bẹ̀rẹ̀ sí ní bá wọn fa wàhálà ńbẹ̀ náà sọ pé okay, a mọ̀ pé àbúrò wa ló fún ẹ lóyún. Àwọn náà wá mú àwọn lọ sí hospital. So ìgbà tó máa, nígbà tí tó yẹ mo sọ pé màmá tí mò ń pè ní, tí mo ní màmá Àjàgùnmàlè yẹn, which is màmá Samson, mo sọ ẹ̀gbọ́n bàbá mi ni, ọmọ ìyá kan náà, bàbá kan náà ni wọ́n. So ọ̀dọ̀ màmá yẹn ni màmá mi wà pẹ̀lú mi nígbà tó bí mi. So ìgbà tí ó yá làwọn family mọ́ mi wá mú mọ́mì mi kúrò. Torí ẹ mọ̀, kò rí ìtọ́jú dáadáa ńbẹ̀.
Wọ́n wá mú yín, ẹ bá dèrò Èkó.
Bàbá mi wá padà, bàbá mi wá lọ gba ọmọ ẹ̀ lọ́wọ́ màmá mi.
Ìgbà tí wọ́n wá mú yín délé, ṣé ìyàwó ilé wá gbà?
Ẹ ṣé mọ̀ pé bàbá mi náà jẹ́ èèyàn tó jẹ́ pé ó ní akíkanjú. But kò sí nǹkan tí ìyàwó ilé kọ́kọ́ fẹ́ ṣe. But torí pé ìyàwó ilé ò ní gbà náà fi dá mi padà sọ́dọ̀ màmá Samson yẹn. Nígbà tí màá lajú pé màá mọ èèyàn báyìí, ìyá Samson mo mọ̀ ní ìyá mi. Èmi àti Samson yẹn, díẹ̀ ni mo fi jù lọ. So, àwọn èèyàn tá a jọ ń gbé ládùúgbò náà mọ̀ pé ẹ̀gbọ́n Samson ni mí. Ṣùgbọ́n àwọn èèyàn ẹlòmíì believe pé ìbejì lèmi àti Samson torí a jọra wa gan. Àwọn èèyàn tó bá ń wo program yẹn, tó bá ń wo program yìí, tó bá wá sọ fún mi pé, ah, torí ní Abẹ́òkúta yẹn náà mi, mo ṣeré díẹ̀ l'Abẹ́òkúta.
Abẹ́ ṣeré pa.
Tá a bá sọ pé èèyàn ṣe, mo ṣeré pa díẹ̀ l'Abẹ́òkúta.
Ẹ ṣeré So ẹ ṣáà darí Èkó.
Ẹ Mo wà l'Ékòó.
Ayé wa ń bẹ̀rẹ̀.
So bàbá mi, nígbà tí mo fẹ́, nǹkan tó jẹ́ kí tó gbé mi kúrò l'Abẹ́òkúta nìyí o. Ọjọ́ kan mo kó aṣọ tí àwọn ẹ̀gbọ́n wa tó fi ń bora, mo lọ fi dáṣọ eégún.
Ẹ́?
Mo kó aṣọ tí àwọn ẹ̀gbọ́n mi tán jẹ́ tán máa fi Mo lọ fi dáṣọ eégún.
Ẹ lọ fi dáṣọ eégún.
Mo nígbàlẹ̀ tèmi fún ara mi ni, uncompleted building ni mo ń lò. Tí mo yọ, mo ní scissors, mo ní abẹ́rẹ́ tán, mo máa rán aṣọ, máa rán aṣọ tí máa wá wọ̀. Ọjọ́ kan mo wá rán aṣọ, mo wá wọ̀ níbi tí ọmọ kékeré ń ṣe mí dé, mo bá tún gbalé wa lọ.
Eégún dé ará ọ̀run.
Nígbà tí mo délé wa náà ni mo ní, wọ́n ní eégún yìí o, mo ní o, eégún yìí o, mo ní o. Wọ́n ní tó bá délé wàá jẹ pásápásá ìyà. Èmi náà Ah, ah, ah.
Wọ́n ti mọ̀ pẹ́yìn ni. Wọ́n tiẹ̀ ti ráṣọ wọn.
Number one, wọ́n ti rí aṣọ. Number two, ẹ lè èèyàn yín, ẹ lè kò lè wà nú ẹ̀kú kẹ́ má mọ̀ pé òun ni.
Wọ́n Wọ́n bá ní tẹ bá délé.
Ìwé eégún yìí o, tó bá délé wàá jẹ pásápásá ìyà. Nígbà tí mo délé, mi ì lè wá sílé, mo lọ ń sá káàkiri káàkiri káàkiri. Wọ́n ṣá, màmá yẹn ṣá wá mú mi pé máa bọ̀ nílé. Mo wọlé, wọn ò nà mí. Ó ti tó bí ọ̀sẹ̀ kan, mo tún ti rí aṣọ mi yẹn tún fine. Mo tún rò pé eléyìí máa da fáṣọ mi. Eégún tèmi dẹ̀ máa ń ṣe ńgbà yẹn, ewèlè náà máa ń pè.
Ewele.
Ẹ torí ní Abẹ́òkúta ńgbà yẹn, irú àwọn eégún kan wà ládùúgbò wa, wọ́n ń pè kan ní Láwàì.
Láwàì ìmọ̀, ṣé gbòòrè ni àbí mọ́?
Ẹ kíní ni mo gbé Ìtorí.
Ìtorí.
Tẹ bá mọ ibi tí ṣọ́ọ̀ṣì Ṣókẹ́yẹ, ṣọ́ọ̀ṣì Ṣókẹ́yẹ wà, Ilé wa ló wà níwájú ṣọ́ọ̀ṣì Ṣókẹ́yẹ gangan.
Ṣọ́ọ̀ṣì Ṣókẹ́yẹ. Àwọn Láwàì ìgbórè mọ́.
Ìtorí ní Láwàì, but àwọn eégún kan wà tó jẹ́ eégún ọmọdé nígbà yẹn, tó jẹ́ pé àwọn yẹn ò kì í ṣe eégún àgbà, eégún ọmọdé ni, bí pé ká kàn rán ṣòkòtò, ká dẹ̀ rán ṣẹ́ẹ̀tì sí nǹkan kan.
Ewele lẹ ń jẹ́.
Ewele ni máa ń ní eégún tèmi máa ń gbé. So, ó wá bí mo ṣe wá gbé aṣọ yẹn, ọjọ́ tí mo wá fẹ́ lọ gbé aṣọ yẹn gangan lọ sí ìgbàlẹ̀ mi ni bàbá mi wá dé láti Èkó. Wọ́n wá sọ fún bàbá mi pé nǹkan báyìí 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 ni mo ṣe ní last week o. Bàbá mi wá ní pé níbo ni mo wà. Wọ́n wá ní wọn ò tí ì rí mi. Èmi dẹ̀ ti gbọ́ pé bàbá mi ti dé. Mo wá fẹ́, èmi wá lọ gba iwájú, mo fẹ́ lọ sígbàlẹ̀, mo dẹ̀ ti gbé aṣọ. Àṣé wọ́n ti sọ fún bàbá mi pé wọ́n ti rí mi o, pé mi ní pẹ́ kọjá. Bàbá mi ti wá ń ṣọ́ mi. Bí mo ṣe máa kọjá báyìí, bàbá mi ṣe bọ́ bẹ̀rẹ̀ sí ní lé mi ní ẹni tó ti ń lé mi, mo kàn ju aṣọ lẹ̀ ni bá sá lọ. Wọ́n wá gbé aṣọ yẹn, wọ́n gbà lé. So ńgbà tí ó wá di ìrọ̀lẹ́, wọ́n wá ń ṣọ́ mi. Bàbá mi ò wá lọ sí Èkó dúró. Bí mo ṣe máa wọlé báyìí, wọ́n ṣe mú mi ní ẹ̀kọ́ yà lọ́wọ́ ẹ̀. Èní ìlàjọ ń lọ sí Èkó.
Ṣé káṣọ eégún yín dání?
Àbí ilé káṣọ eégún. Wọ́n ní èní làjọ ń lọ sí Èkó. Bí mo yẹ dé Èkó nìyẹn.
Primary kí lẹ́lẹ̀ wà ńgbà yẹn?
Primary two.
Eh?
Primary two sí Ah, àní ẹ mọ̀ pé kọ́lọ́ọ̀bà kó ṣàánú wa.
gbégún?
Kọ́lọ́ọ̀bà kó ṣàánú wa.
Eégún primary two.
Primary two ni mo wà.
Ẹ ti nígbàlẹ̀ tí yín.
Mo ti nígbàlẹ̀ tèmi fúnra mi.
Kí ló mú mi sí yẹn wá sí yín lórí gẹ́gẹ́ bí ọmọdé gbà yẹn? Kí ló jẹ́ kí irú nǹkan yẹn wá sí yín lọ́kàn?
Ẹ ṣe Ẹ ṣe mọ̀ pé ọmọ tó bá le, àwọn nǹkan tó le tó le ló máa ṣe. Torí nínú ilé bàbá tó tọ́ mi, bàbá tí ìyá tí mo gbé lọ́dọ̀ ẹ̀, ọkọ màmá yẹn tó jẹ́ bàbá Samson yẹn, wọn ń gbégún lé wọn o. Akóògùn làwọn máa ń ṣe. Tó bá sọ pé akóògùn, kì í ṣe àwọn oníwàrà yẹn ni, kì í ṣe àwọn ẹlẹ́fun lóṣù. Tá a bá sọ pé à ń ṣọdún akóògùn, àwa ń ṣọdún ògùn lé tiwa ni, torí bàbá yẹn ní ògùn bíi. So ṣé wàá rí àwọn ọ̀rẹ́ wa kan ní school, wọ́n jẹ́ ọmọ bàbá wa Láwáyé yẹn. Àwọn ọ̀rẹ́ wa kan náà, wọ́n jẹ́ ọmọ bàbá tí Àyìnlá Ọmọwúrà máa ń kì í, bàbá Agbéjàpọ̀ ọba.
Ṣe Agbéjàpọ̀.
Torí bàbá Agbéjàpọ̀ ọba yẹn náà, nílé wọn máa ń gbégun o. Bàbá yẹn gangan léegun títí ẹ o. Bàbá yẹn dàbí pé wọ́n fẹ́ sókè díẹ̀ báyìí. Bàbá yẹn, white ló máa ń, bàbá yẹn máa ń ní eégún ẹ̀ white. Alẹ́ ni tó bá dẹ̀ máa dé, á kàn jókòó síwájú ilé wa báyìí, ó máa bú gbogbo obìnrin tó wà nínú ilé ẹ̀ pátápátá kó tó lọ. Ó máa máa kọrin ni bàbá yẹn máa torí ẹ̀. Bàbá yẹn jẹ́ ọ̀rẹ́ bàbá Samson tèmi ń gbé lọ́dọ̀ wọn yẹn. Wọ́n ti rán mi lọ sí ọ̀dọ̀ bàbá yẹn rí tí mo bá Àyìnlá Ọmọwúrà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, èmi ò tiẹ̀ mọ̀ Àyìnlá Ọmọwúrà, torí nígbà tí ẹmọ kan mọ́ kékeré, nígbà tí èmi ò mọ ẹni tó ń pè láyìnlá Ọmọwúrà, mo kàn máa ń gbọ́ record Àyìnlá ni. Bò bàbá yẹn, mo lọ bá bàbá yẹn, bàbá tí mò ń gbé lọ́dọ̀ yẹn rán mi lọ wípé kí n lọ bá bàbá, kí n lọ bá bàbá. Nígbà tí máa débẹ̀, èmi jáwọ́ pálọ̀ bàbá yẹn. Bàbá yẹn tí mo máa dọ̀bálẹ̀, bàbá yẹn kàn gbà mí, kò ní pé ṣé mi rálejò lọ́dọ̀ àwọn ni.
Tó wá jáyìnlá.
Èmi ò mọ̀. Ìpé wọ́n gbà mí kó yẹn, ìbínú yẹn lèmi bá lọ lé.
Ah, ẹ bẹ̀ wọ́n kọ́ má bínú.
Èmi ò bẹ̀bẹ̀. Nígbà tí wọ́n ti gbá mi kò, tí mo ti dọ̀bálẹ̀, tí wọ́n ti gbá mi kò, mo pé kí ni mo ṣe fún bàbá. Èmi padà lọ sí ilé, lọ bá bàbá tiwa pé, "Ah, nǹkan bàbá."
Wọ́n wá ìṣẹ̀lẹ̀.
Bàbá wa ní, "Ah, kí ló ṣe?" Mo ní mi ṣe nǹkan kan. Bàbá ló máa ṣe nǹkan ni. So gbà tí bàbá àti bàbá tán ríra, lọ sọ fún wọn wípé ńṣe ni mo já wọ Inú pé wọ́n tiẹ̀ ń pé àwọn ìyàwó àwọn ń sọ fún mi pé kémi pé mi ò gbọ́ pé ńṣe ni mo já wọlé, yé pé Àyìnlá ló wà lọ́dọ̀ àwọn.
inú ilé.
Èmi torí èmi sọ fún bàbá pé mo rí àwọn èèyàn mẹ́ta lọ́dọ̀ wọn, ẹni tó ń gbérin kan, Ẹni tó bàbá yẹn ló ẹ̀ṣẹ̀ wá sọ fún bàbá wa o, Àyìnlá Ọmọwúrà, ẹni tó ń gbèrin àti onílù, torí bàbá yẹn máa ń fún Àyìnlá ní orin ni. Ẹ wá rí i pé kò lè ṣe, Àyìnlá ò lè ṣe kó má dárúkọ Àgbéjàpọ̀ Ọba.
Kó má dárúkọ Ẹ ṣáà darí Èkó.
Mo darí Èkó. Ibẹ̀ ni wọ́n ti mú mi lọ sí.
Wọ́n fi yín sílé kéwú àbí?
Wọ́n fi mí sílé kéwù, wọ́n fi mí sílé kéwù, mi lọ lé kéwù.
Wọ́n fi yín sí.
Torí mi mọ̀ nǹkan kan, ìwé gan-an wọ́n fi mí sí. Bàbá mi ṣe kinní kan fún mi nígbà tí màá wọ school. Mo wọ Ojúwòye Public School yẹn.
Ní Mushin.
Ní Mushin. Bàbá mi wá lọ rán kakí ìmí, blue khaki ni. Ó ní wo aṣọ khaki school wa ń gbà yẹn, brown ni. Ó ní wo khaki, ó lọ́jọ́ tí n bá ti wọ̀ fún ẹ, ó ní welfare ló ń lọ. Ó ní so má ṣe nǹkan tó ti máa fi wọ aṣọ eléyìí fún ẹ. So, ah, èmi ò mọ̀. Bàbá mi dẹ̀ sọ fún mi pé èmi ò mọ̀ ibi tó ń pè welfare. Bàbá mi wá sọ fún mi pé sórí welfare yẹn, tó bá máa jẹun àárọ̀, wọ́n á nà ẹ̀ lágbo, wọ́n á nà ẹ̀ ní ẹgbàá 12. Tó bá máa jẹ tọ̀sán, wọ́n á nà ẹ̀ lẹ́gbàá 12. Tó bá máa jẹ talẹ́, wọ́n á nà ẹ̀ lẹ́gbàá 12. Ah, wọ́n á wò pé kí ló dé, ṣógun nílé ayé ni. So, mo ṣá bá ṣe bí mo ṣe bẹ̀rẹ̀ àjò mi ní primary school níbẹ̀ yẹn nìyẹn. So from there tí mo wá ṣe kinní kan, ohun tó gbé mi kúrò ní Mushin, mo tún fẹ́ sọ fún yín. Ká dúpẹ́ fọ́lọ́run. Gbogbo ìrìn àjò ẹ̀dá láyé yìí, ó yé Ọlọ́run. Mò ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní ọmọ àlè ni mí.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ṣé àwọn pé nígbà tí màmá mi tó ti bí mi yẹn, tí èmi tán ti tí bàbá mi ti wá gbà mí, ìgbà tó máa bí èmi, ìgbà tí bàbá mi máa bí first born ẹ̀, tí ìyàwó tó fẹ́ ní ṣùlọ́kà tó máa bí fún, ó fi bí obìnrin. Bàbá mi sọ ní Rashida. Nígbà tí màmá tèmi máa bí mi, wọ́n Fèmí bí ọkùnrin.
Wọ́n sọ yẹn ní
Ó sọ mí ní Rasheed. Rashida jẹ́ ẹ̀gbọ́n Rashidi.
wá Rashidi.
Ṣé nígbà tí mo wà ní ọgbẹ̀ yẹn, èmi àtẹ̀gbọ́n mi yẹn jọ wà ní class kan náà ni.
Ẹ mọ̀ pọ̀ mọ́ bàbá yín ni.
Mo mọ̀ pé bàbá mi ni, but a kì í sọ̀rọ̀.
Ẹ́?
Toró òun náà, ọ̀dọ̀ ìyá ìyá ẹ̀ lòun ń gbé.
Ah.
Èmi ń gbé lọ́dọ̀ ẹ̀gbọ́n daddy tèmi. Ṣé tó wá lẹ́yìn tó wá bí lèmi, Ọmọlájà, ìyẹn ń gbé lọ́dọ̀ ìyá ìyá ẹ̀ náà. Èmi àti ẹ̀gbọ́n mi àwọn àjọ wà ní class kan náà ní primary two.
Ìyẹn Rashida.
Ìyẹn Rashida.
Ẹ̀gbọ́n Rashidi.
Ẹ̀gbọ́n Rashidi tó tún já jẹ́ ẹ̀gbọ́n Làjà. Ó wá jọ́ ọmọ ìyá Làjà.
Ah.
Òun àti Làjà yẹn jọjọ́ ọmọ ìyá. Wọ́n wá ń gbé lọ́dọ̀ ìyá ìyá wọn, èmi ń gbé lọ́dọ̀ ẹ̀gbọ́n bàbá mi. Ṣe mọ̀ pé èmi àti Rashida kì í ta síra wa? Nígbà tí Làjà yẹn bẹ̀rẹ̀ primary school wa náà ní ọgbẹ̀ yẹn, very very brilliant, ó mọ ìwé, Ọlọ́run fún un ní ẹ̀bùn yẹn. So tíṣà ẹ̀ ló tíṣà ẹ̀ wájọ́ rẹ̀, tíṣà títí wa, ó wá ń sọ fún tíṣà wa pé ọmọ kan wà ní class òun, pé no, pé the boy is too good. Ah. So tíṣà yẹn, tíṣà àbúrò mi yẹn àti tíṣà tiwa, wọn wá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Bóyá ìdọ́jọ́ kan bí Làjà wa, àwa ò tí ì jáde oúnjẹ tó ráwọn primary one máa ń ṣíwájú àwọn primary two jáde.
Jáde, bẹ́ẹ̀ ni.
Àwa ò tí ì jáde oúnjẹ, tóun ti jáde, ó wá fẹ́ wá gba owó lọ́wọ́ Rashida. Bó ṣe wọ class, tíṣà tiẹ̀ wá wà lọ́dọ̀ tíṣà wa, ó wá sọ pé boy tó ń sọ ni.
Ọmọ tó ń
Ló wá sọ pé kí lorúkọ ẹ̀? Wà ní Ọmọlájà ọ̀sán ìbí. Ah, ibẹ̀ ni tíṣà mi ti wò pé ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ó dà pọ̀ sọ ibi méjì ni mo ní nínú kíláàsì. Ṣe mọ̀ pé torí pé mi àti ò kì í sọ̀rọ̀, kíní yẹn ò kò ọkọ̀ sí tíṣà yẹn.
Bẹ́ẹ̀ ni. Ẹ dúró, nǹkan kan wà tí ò yé mi o. Primary three lẹ́wà tẹ́yìn àtọmọ bàbá yín ò ti ń sọ̀rọ̀.
Ẹ̀. Ẹ̀.
Ẹ dúró náà, ṣé wọ́n ní kẹ́ ẹ má sọ̀rọ̀ ní abẹ́ kan eight ara yín?
No, àhẹ́ tara wa. Ṣe mọ̀ pé ibi tèmi gbé, ọ̀dọ̀ ẹ̀gbọ́n daddy mi ni mo gbé. Ẹ̀gbọ́n mi yẹn, ó ń gbé ní ọ̀dọ̀ ìyá ìyá ẹ̀. Ṣe mọ̀ pé ní ìgbà tó wọ́n nígbà tá a wà ní kékeré yẹn, òye yẹn òye wa dáadáa o.
But ẹ mọ̀ pọ́ mọ bàbá yín ni.
Ẹ tẹ́ mọ̀ pé mo mọ̀ pé ẹ̀gbọ́n mi ni.
Ẹ̀gbọ́n tún yàtọ̀ sọmọ bàbá èèyàn.
Ẹ ṣe rí reason tó sọ pé òye yẹn, ẹ mọ̀ pé ọmọ kékeré. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ ni wípé ẹ mọ̀ pé àjọ gbé Samson yẹn, The same school náà la jọ ń lọ. Àwọn èèyàn believe pé Samson àbúrò tèmi. Tí Samson bá jáde, tó bá jáde break, èmi ló máa bá, torí a jọ ń ṣe nǹkan mọ̀ ni. Ẹ mọ̀ gbọ́dọ̀ ya tiẹ̀ ni mò ń gbé. Aṣọ tóun ń wọ̀, ṣẹ́dá aṣọ kakí yẹn, oníṣẹ́ òpó kálukú ló máa lọ ra tiẹ̀ lọ́jà. Èyí tó bá rà fún Samson náà máa rà fèmí. And àwọn tajọ́ ń gbé ládùúgbò, wọn ò mọ èmi àti ẹ̀gbọ́n mi.
Rashida.
Ẹni tó ń mọ̀ lábúrò mi ni Samson. Èmi àti ẹ̀ náà a kì í, èmi àti Rashida ò kì í sọ̀rọ̀, torí kò sí nǹkan tó pa wá papọ̀.
Ti yé mi.
Kò sí ohun tó jọ dà wá papọ̀. Tí má máa sanwó school mi, torí gbà yà wá ń sanwó school ni, bàtà primary school yà ń sanwó. Samson, tí wọ́n bàbá Samson bá ti fún Samson lówó school títí ẹ̀, èmi àti Samson máa pín sí méjì. Èmi á san half tèmi, òun á san half títí ẹ̀. Tí bàbá mi bá ti wá mú owó school tèmi náà wá, àwa balance. Ṣe rí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá tó bí mi, torí bàbá mi gbìyànjú gan-an, bàbá mi gbìyànjú gan-an. Ibì kan sì wà tí a sì máa dé tó yẹ pé ẹ máa mọ̀ pé Ọlọ́run ọba yìí ó ju, ó tóbi, ó ju gbogbo anybody lọ.
So a ti padà sékòó, ẹ ṣáà bẹ̀rẹ̀ school.
Mo bẹ̀rẹ̀ school.
Ẹ kí ló wá gbé yín kò Mushin?
Ẹ ṣe rí, nígbà tí mo wà ní primary 3, nígbà tí mo wà ní primary 3.
3 yẹn náà lẹ wà lábẹ́òkúta o.
Wọ́n gbà tí mo dé ẹ primary 3, mo wà lábẹ́òkúta. Gbà wọ́n wá dá mi padà sí Èkó. Gbà tí mo wá dé Èkó, wọ́n wá dá mi padà sí primary 2.
Kí ìwé yẹn lè yé yín dáadáa.
Ẹ mọ̀ pé ìwé Abẹ́òkúta Ó yàtọ̀ sí ìwé Èkó, torí Abẹ́òkúta, bọ́ fẹ́ kọ́ wa ní English, Yorùbá náà máa fi kọ́ wa.
ó yàtọ̀.
Bọ́ fẹ́ kọ́ Nígbà yẹn, bọ́ fẹ́ kọ́ wa ní maths, Yorùbá náà máa fi kọ́ wa.
Nígbà yẹn náà.
Bọ̀ lẹ́kọ̀ọ́, bọ́ bá fẹ́ kọ́ yín, wọ́n á máa sọ òyìnbó díẹ̀díẹ̀.
Yes, a fi Yorùbá díẹ̀ díẹ̀ sí.
Wọ́n máa fi Yorùbá díẹ̀díẹ̀ sí i. Ṣùgbọ́n nígbà yẹn ní Abẹ́òkúta, òyìnbó àgbo àti ẹ̀gbọ́n kankan tó ń jó òyìnbó. So wọ́n dá mi padà sí primary 2. Primary 2 yẹn ni mo wá bẹ̀rẹ̀. Ṣe nígbà tí mo wá dé primary 3, ṣe rí ìyàwó bàbá mi, ó máa ń ojú èèyàn tí ń tajà, ìyẹn step mother mi. Ojú èèyàn tí ń tajà. Ẹ mọ̀ bọ́n ṣe ń ta nǹkan yẹn, wọ́n àwọn bí ọmọ àbúrò nǹkan kan wọ́n ń gbé lọ́dọ̀ wa. So àwọn yẹn náà máa ń lọ bá wọn tajà. So ó ti wá mọ́ etí wọ́n bá ti dé, àwa máa ń jí tọ́rọ́kọ́bọ̀ tá a máa mú lọ sí school lọ́jọ́ kejì. Ọjọ́ kan, mo wá fẹ́ mú owó, kíní ìgbànú tó máa ń so mọ́nú yẹn, Ibẹ̀ náà máa ń kówó sí.
inú yẹn.
Bí mo ṣe gbé ìgbànú yẹn báyìí pé kí n wo, mo kàn gbọ́rù ẹsẹ̀ ni. Bí ṣe pa ìgbànú yẹn, mo kàn Bá sọ sápò.
ẹ bá pa dé.
Bí àǹtí yẹn ṣe wọlé, àǹtí yẹn ń jẹ́ àǹtí Ṣáàkì, ó ń gbé lọ́dọ̀ wa ń gbà yẹn. Bí àǹtí yẹn ṣe wọlé ló ní, "Rashidi, kí ló gbé sí? Kí ló wà lọ́wọ́ ẹ̀? Kí ló wà lọ́wọ́ ẹ̀?" Ah, bá sọ pé ṣá, ẹ mọ̀, ilẹ̀ ti mọ́ bó lóró mi. Ibẹ̀ ni mo ti wò pé, ah, kìnìún kan ṣá, ó ṣá, ó ká kinní yẹn mọ́ mi lọ́wọ́. Ó bá ní, ó bá lọ fẹjọ́ sùn. Ṣẹ́rí ilé wa, bakery kan wà lẹ́gbẹ̀ẹ́ ilé wa. Bakery yẹn, bàbá onílé wa ló ní bakery yẹn, but tó fi rent fáwọn èèyàn ni. Inú àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀, ẹ̀gbọ́n yẹn, step mother mi yẹn, ó wà ń bẹ̀ tó ń ṣiṣẹ́ ń bẹ̀. Ṣáàkì yẹn wá lọ fẹjọ́ sùn bọ̀, wọ́n fẹjọ́ sùn bàbá yẹn pé kọ́ wo Rashidi ti ṣe nǹkan báyìí báyìí. Gbà tí Ṣáàkì máa gbé ìgbànú fún bàbá yẹn, bàbá yẹn yọ owó nínú ẹ̀.
Ah, bàbá tó ń fẹjọ́ sùn.
Bàbá tó ń fẹjọ́ sùn, ó bá yọ owó nínú ẹ̀. Nígbà tí daddy mi dé, tí wọ́n sọ̀rọ̀ yẹn fún daddy mi, ẹ mọ̀, it's like agídí náà ni bàbá mi fi ń jẹ́ kí n gbé níbẹ̀, because ẹ mọ̀, ọ̀rọ̀ yìí kì í ṣe, ẹ mọ̀, ohun tó ń ṣẹlẹ̀ ni. Ọmọ orogún ni mí, kì í ṣe pé inú màmá yẹn pàápàá dùn dáadáa sí Pé because ẹ mọ̀, ọkọ ẹ̀ ó lọ ṣàṣemáṣe ń ta ni ló fi bí mi.
Ẹ ṣe wà pẹ̀lú wọn.
Kì í kò dùn mọ́ màmá yẹn náà nú. But ṣe rí, eléyìí jẹ́ ẹ̀kọ́ fún àwọn obìnrin o, ẹ̀kọ́ ni o, torí ọmọ tí ó bá ti wáyé, ọmọ kọ́ ló ṣẹ̀ o, ọmọ kọ́ ló ṣẹ̀ o, débi wípé kí wọ́n máa kó jẹ́ pé wọ́n máa da ọmọ yẹn láàmú. Torí nǹkan tó ṣẹlẹ̀ láàárín èmi àti màmá yẹn, Kò yẹ kán sọ pé kán mú mi kúrò nínú ilé yẹn. Tó bá jẹ́ pé àwọn náà bí mi tí mo ṣe nǹkan tí mo ṣe, ṣé wọ́n máa ní kán mú mi kúrò nínú ilé
Tàbí kó jọ́ ọmọ ọmọ wọn.
Ṣe tí mo rú kinní yẹn. So nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, Bàbá yẹn yọwó.
Bàbá bá yọwó.
Bàbá mi bá, gbà tí bàbá mi dé, bàbá mi pè mí. Ó ní èlò ló ti mú nínú owó yẹn. Mo ní mi mú nǹkan kan. Bàbá mi dẹ̀ jẹ́ èèyàn kan tó jẹ́ pé bàbá mi bá ti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, ẹ̀kíní, ẹ̀ẹ̀kejì, ṣé tó bá di ẹ̀kẹta máa sòótọ́ o. Kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀ máa sọ bàbá mi. Gbà tí bàbá mi béèrè lọ́wọ́ mi lẹ́ẹ̀kíní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta tí mi ò sọ̀rọ̀, tí mo sọ pé mi ò mú owó yẹn, bàbá mi láti pe ọ̀rẹ́ wọn kan tí yẹn náà wà nínú ilé yẹn pé kó bá òun pè mí, kó tún bá òun tẹ̀ mí nínú. Ṣe mọ̀ pé àǹtí tí ó ka tó tajà tó gbówó wálé, òun mọ iye tóun kó sínú ìgbànú yẹn. Ìgbà tí bàbá yẹn ti yọ owó yẹn, àǹtí yẹn ní wípé wọ́n ti yọ nínú owó. Wọ́n wá ń tẹ̀ mí nínú pé tó wáyé pé mo yọ, kí n mú owó yẹn wá kán dá padà. Mo ṣáà ń sọ fún wọn pé mi mú owó yẹn. Ìgbà tí ẹni yẹn ti pè tó tí ẹni yẹn tí mo ẹni yẹn ti bèèrè lọ́wọ́ mi tí mo sọ pé mi mú yẹn, bàbá mi ní pé Rasheed ò mówó. Bàbá mi ṣe lọ pọlọ́pàá nìyẹn. Wọ́n ìfọlọ́pàá mú èmi àti bàbá yẹn. Ibi tí mo sọ yín, primary 3 mo wà o.
Primary 3.
Ẹ ká dúpẹ́ fọlọ́run. Primary 3 mo wà o. Wọ́n bá fọlọ́pàá mú àwa méjèèjì, wọ́n bá di police station Ọlọ́sàn ní Mushin. Bàtà débẹ̀, ibẹ̀ ni bàbá yẹn ti jẹ́wọ́ bóun ló mú owó yẹn. Ọ̀rọ̀ yẹn dìjà láàrin bàbá mi àti ìyàwó ẹ̀, tó di pé màmá yẹn kẹ́rù kúrò nílé. Bẹ́ẹ̀ ni. Nígbà tí màmá yẹn máa wá padà, mo ti wà ní primary 4. Mo ṣe exam kan. Exam tí mo ṣe, mo fail. Bàbá mi sì fẹ́ nà mí ní, torí tí n bá ti fail bẹ́ẹ̀, bàbá yẹn máa nà mí bí kíkú pa mí ni o. Tí n bá, bí mo ṣe wà yìí, tí n bá bọ́ aṣọ mi, ẹ̀ sì rápá lẹ́yìn mi o. Torí gbogbo àti mò ń gbé lọ́dọ̀ bàbá mi, mi ì lè ṣe lọ́sẹ̀ kan kí n má jẹ gbà o. Torí mo stubborn gan. Tó máa ń pè stubborn goat, kì í ṣe stubborn woman being o.
Stubborn goat.
Tó máa ń pè stubborn goat, èmi ni o. Mo stubborn gan. Mo stubborn gan, kì í ṣe kékeré o. Ọlọ́run tó kàn, Ọlọ́run tó fẹ́ help mi náà ló jẹ́ kán gbé mi kúrò Mushin. Bàbá mi wá ní, ṣé mo, màmá yẹn àti bàbá mi wọn ò jọ gbé mọ́. Ìgbà tó máa parí ìjà yẹn, màmá yẹn wá sọ wípé àfi kí n kúrò nínú ilé yẹn fóun. Ibẹ̀ ni bàbá mi ti wá pé àbúrò ẹ̀ kan tó ń gbé sọ̀lọ̀. Kọ́lọ́run bá ọlọ́jọ́ ẹni tó kú túbọ̀ bá mi help ẹ̀gbọ́n mi yẹn léni. Ẹ̀gbọ́n mi yẹn náà, ah, ó ṣe, ó gbìyànjú life mi.
Ẹ bá tún dára sọ̀lọ̀.
Ẹ̀gbọ́n yẹn bá wá, ẹ̀gbọ́n yẹn ṣe wá mú mi nìyẹn. Èmi ò tiẹ̀ mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o. Ẹ mọ̀ pé ọmọ kékeré, èmi ò mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Èmi ṣá believe pé bóyá bàbá mi wò pé bóyá kí n change environment ni. But ó wá dọjọ́ kan tí mo ṣe bọ̀dá mi, bọ̀dá mi wá sọ fún mi wípé nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀. Nǹkan tí bàbá yẹn sọ pé, ibẹ̀ ni mo ti gbọ́ story yẹn pé màmá yẹn ní pé kán mú mi kúrò nínú ilé fún òun. So mo ṣe, mo ṣá, mo yẹ dára sọ̀lọ̀ nìyẹn. Ibi tí mo wà ń sọ̀lọ̀, ibẹ̀ ó ló fi jẹ́ pé ìgbà tí mo máa ṣe, ẹ mọ̀ pé ìgbà táwa wà ní primary school, tá bá fẹ́ ṣe exam wọ primary, secondary school, ó máa ń dàbí ìgbà tí èèyàn fẹ́ wọ university nsìn ni.
Bẹ́ẹ̀ni, preparation lọ́tún lósì.
Ẹ máa lọ ra poster order ni o. Kì í ṣe tí wọ́n kàn tí wọ́n from school. Ẹ máa lọ ra poster order. Poster order yẹn lẹ máa lọ fi gba fọ́ọ̀mù school tẹ́ bá fẹ́ lọ. So ìgbà yẹn mo ṣáà fi wà ń sọ lọ. From there, bọ̀dá mi yẹn wá ṣe mọ̀, ìyẹn jẹ́ alákọ̀wé, life mi change.
Sí ti mo, ó yàtọ̀ sí ti
Ó yàtọ̀ sí Mushin. Mushin ni mo ṣì ń wá school o, Mushin ni mo ṣì ń ṣe lesson o. But tẹ́ bá máa rí mi, number one gan, ìgbésí ayé mi change. Number two, lórí ìwé gan, Ó change because ṣe mọ̀ pé Mushin, mi níyà.
Ó change. Sí bàbá.
Bàbá mi ó níyàwó, bàbá mi níyàwó bíi mẹ́ta. Tó bá ti di aago 9 tí bàbá mi bá fẹ́ lọ sùn nílé ìyàwó ẹ̀, àwa máa lọ wo fíìmù 9 to 11 ní Liwo cinema yẹn. Ó wà ní Mushin ní ibi side Fáfolú mẹ́ẹ̀. A máa lọ wo 9 to 11 because bàbá mi máa fẹ́ máa lọ sílé ẹ̀ níbi tó 9 nǹkan kan yẹn.
Wọ́n ń lọ báyìí, ẹ̀ ń lọ.
À ń lọ, àbó ṣe ń lọ, àwa náà ti ń lọ. Àmì ò rí ìtọ́jú ìta gbangba. Tí n bá sùn síta gbangba, kò sẹ́ni tó fẹ́ jí mi pé kí n wọlé. Ìgbà mi ò lè jẹ́ pé láàárín aago 3 òru ni màá tó jí níta tí mo sùn sí. Ilé wa kẹ̀dẹ̀rẹ̀, bakery wà ńbẹ̀, so wọ́n ń tilẹ̀kùn ilé wa. So mi ò ń sùn kẹ́tí wo primary àti primary 3, primary 4 lèmi ti ń lọ sí, mo ti máa kúrò Mushin tí mò ń lọ sí Bar Beach.
Primary 3, 4.
Ah, ẹ mọ̀ pé gbà yẹn mọ́tò kan wà, wọ́n ń pè ní LMTS.
LMTS, Lagos State kìnìkan transport mọ́mọ́.
Ah, mi ní sanwó tí máa fi wọnú mọ́tò, máa ṣe kóró báyìí, mo ti wọnú mọ́tò yẹn. Ọjọ́ kan mo ti lọ sí Bar Beach rí tó yẹ pé wọ́n kó aṣọ mi, pátá nìkan mo gbé láti Bar Beach dé Dé Mushin.
Délé.
Àá fẹsẹ̀ rìn, mo fẹsẹ̀ rìn láti Bar Beach, mo fi dé rìn dé Tafawa Balewa Square. Tafawa Balewa Square mo ti wá wọ mọ́ọ̀lù ẹ̀.
Ah.
So òun mo sọ fún yín pé mo stubborn gan o, kì í ṣe pé bóyá ní kékeré o, mo stubborn gan. So gbogbo kinní yẹn, ó mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, because tó bá jẹ́ pé kò sí Ọlọ́run ni, by now èmi tí who is ta ló ní ta ló máa pè ní Rasheed.
Tẹ́tí ẹ̀ tún ti wá di baálẹ̀.
Ṣé mi mọ̀ pé kinní kan lè ti kinní kan jáde ni. Ó ṣe rí ohun tọ́lọ́run bá ti kọ, tọ́lọ́run bá ti kọ, bó ṣe lè wù kí ayé èèyàn rough tó, èèyàn á débẹ̀ lọ́jọ́ kan. Ṣe mọ̀ pé mo lọ sí Ìsọ̀lọ̀ nígbà tí mo jáde, tí mo parí ní class 3 mi ni mo di class 3, mo lèmi ti gbàjọba school mi. Gbogbo àwọn school mi tán bá wo bẹ́ẹ̀ ni, lọ́kọ̀tà.
Ní Ìsọ̀lọ̀. Tí kò ń ṣe Ọkọ́ta High School ṣá?
Ìlàmòye Grammar School. Ọkọ́ta High School ni Wọlé Amọ́dẹ lọ.
Tọ́dọ̀ Ọkọ́ta High School yẹn, mi náà lọ bẹ̀ díẹ̀ kan tó mú mi wá sẹ́gbà.
Ṣe mọ ẹni tó ń pè Wọlé Amọ́dẹ?
Mo máa ń gbọ́ ní mi mọ̀. Sí àwọn máa senior wa.
Ah, senior ni, because Wọlé Amọ́dẹ yẹn jẹ́ mọ̀ nǹkan tó fọ́ ni, ọmọ Amọ́dẹ nìyá mi o.
Amọ̀dé Májá.
AB Council.
Ah. Amọ̀dé Májá kan náà.
Bẹ́ẹ̀ ni, ọmọ Amọ́dẹ nìyá mi.
Kábíyèsí.
Ìyá mi ṣe rí Wọlé, ìyá ẹ̀ ọmọ Amọ́dẹ ni.
Wọlé o?
Wọlé Amọ́dẹ tó máa ń pè yẹn. Bàbá ẹ̀ kọ́ lọ́mọ Amọ́dẹ. But bí àwọn èèyàn ṣe mọ̀ nígbà tèmi náà, tèmi àti Wọlé ta, torí àjọ ìgbà tá a wà ní school yẹn, ọmọ líle lòun, èmi lálágbára school mi, òun lálágbára school ẹ̀. Nígbà tó yá ajá, nígbà tó yá apadà dọ̀rẹ́. Ọjọ́ kan ni mo máa ń béèrè lọ́wọ́ ẹ̀ pé Amọ́dẹ wo ni titi ẹ̀? Ṣé àwọn pé mi ò já Amọ́dẹ sọ ni bàbá tèmi lèmi ń jẹ́. Mo máa béèrè pé Amọ́dẹ wo ni titi ẹ̀? Kò ẹ mọ̀, òun náà kò fi bẹ́ẹ̀ mọ̀ much nípa àwọn family yẹn, but bàbá ìyá ẹ̀ ni. Ṣe mọ̀, èmi ò gbà tí mo ti béèrè tí ò ti èmi àti ẹ̀kọ́.
Now, mo fẹ́ padà sí school life. Nígbà tẹ́ wà ní school yẹn lọ́kọ̀tà, ọmọ líle tẹ́ ń sọ yẹn, ẹ ti sọ pé láti primary 3 ló ti mú yín lọ police station. Kí ni definition ọmọ líle àsìkò yẹn? Ṣé ká máa jà ní àbí báwo lọmọ líle bí alágbára àgbà yẹn?
No, kì í ṣe. Number one, tá bá sọ pé ọmọ líle, that is ọmọ tó jẹ́ pé kò bẹ̀rù wípé ṣé mọ̀, tí n bá rí èèyàn, ó lè nà mí o, but mi ì ní bẹ̀rù ẹ̀. Ohun tá a máa fi ń pè pé èèyàn lè nìyẹn o, because ẹni tó mọ̀ pé ó lè nà ẹ́, tó dẹ̀ dúró kó máa bàjá.
Ti yé mi.
Nígbà tí mo wà ní kékeré yẹn, ní gbogbo àdúgbò wa, mi ì rí set mi o tó lè nà mí, torí ẹlòmíì, torí pé ó mọ̀ pé, ah, mi ò ní gbà yẹn, á sá fún mi. So nígbà tí mo wà ní secondary school, when I was in class 3, ó ní bọ̀bọ̀ kan ní school wa, wọ́n ń pè lówó blow. Ó repeat class 3, Ó yẹ kó bọ́ sí four, òun wá repeat, àwa jọ wá wà ní class. Bọ̀bọ́ yẹn náà ẹlẹ́ṣẹ̀ẹ́ ni, ó máa ń wá ṣe mọ̀. Èmi kò sẹ́ni tó mọ̀ pé èmi kọ́ ẹ̀ṣẹ̀ rárá ní secondary school mi yẹn, torí mi ń báyàn jà, mo kàn máa ra ń lọ́ lọ mi ni. Bọ̀bọ́ yẹn wá bẹ̀rẹ̀ sí ní victimize mi, ó ń ṣe everything, ó ń ṣe wọ́n, torí pé ṣe mọ̀ pé senior mi ni, but ó repeat, àwa jọ wà ní class. Tèmi àti yẹn bá ti ń sọ akàn ọ̀rọ̀ tí ò kàn, akàn dédé dá sí.
Dá sí.
Ọ̀rọ̀ tí ò kàn, á dédé dá sí. Ah, wọ́n á ń wò, mò ń wò, mò ń wò. Girl kan wá wà ní school wa, ó jẹ́ classmate mi, and girl yẹn ní Silifat. Girl yẹn máa ń bá mi sọ̀rọ̀, èmi àti ẹ̀jọ̀ máa ń ṣeré. Girl yẹn wá sọ fún mi pé, "Ah, Rasheed, ṣé ẹ̀rù Owólabí ń bà ẹ́ ni?" Mo ní kó fowó labí lẹ̀. Ó kàn di ọjọ́ kan, ṣé tá bá dẹ̀ fẹ́ ṣe exam, wọn kì í, a kì í ṣe exam ní class tí tá a bá wà, wọ́n máa pín wa.
Ẹ bá ti
Ó lè jẹ́ ọmọ class yín, ẹ lè má ju méjì lọ tẹ́ máa wà nínú ibi tẹ́ bá ti fẹ́ ṣe exam yẹn.
Exam.
Wọ́n wá ìkan wá wà níwájú, ìkan wà lẹ́yìn. So ó lè jẹ́ irú èmi sì yẹn, class 3 mo wà, ó lè jẹ́ ọmọ class 1 ló máa bá mi jókòó tàbí wọn. So kò sí pé mo fẹ́ jí wò, kò sí pé mo fẹ́ jí mi wò. Kíní tó máa fẹ́ mi, answer sheet tèmi Ó máa yàtọ̀ sí titi ẹ̀.
yàtọ̀ sí tiẹ̀.
So bọ́bọ́ èmi wá lọ, mo fẹ́ ṣe mo à ń ṣe exam lọ́wọ́, mo wá fẹ́ kàwé, mo wá wá ibi tí mo fẹ́ sápamọ́ sí kàwé. Bí tí mo ti wá lọ jókòó, mo kàn jókòó sí orí desk, mo wá kásẹ̀ lé chair, mo wá gbé ìwé báyìí.
Ẹ̀ ń kà á.
Mo wá gbé puff-puff àti mineral sẹ́gbẹ̀ẹ́ mi. Bí bọ̀bọ́ yẹn ṣe wọlé nìyẹn. Àṣé bẹ́ẹ̀ náà pín sí, ṣe àwọn class 1 lèmi àti ẹjọ́ wà, àṣé class yẹn náà pín sí tóun náà ti ń ṣe exam. Bó kàn ṣe dé wa lónìí, ah, máa wo bọ̀bọ́ ẹ̀ ṣá, kíní kan kíní kan, gbogbo nonsense tó máa ń ṣe pẹ̀lú mi tí mi kì í sọ̀rọ̀ yẹn, ó kàn gbé àti puff-puff àti mineral, ó kàn gbé, ó kàn jù síta ni. Ah, mo ṣe wá wò pé, ah ah, tó bá jẹ́ pé o tiẹ̀ máa nà mí, èmi ló máa pa mí. Bí mo ṣe bí mi àti ẹ̀ bá yẹ jọ bẹ̀rẹ̀ nìyẹn. Ó kíní kan kíní kan, mo ní má yẹ káwọn èèyàn rí wa, jẹ́ ká dúró sínú kíláàsì. Bí gbogbo àwọn èèyàn ṣe, gbogbo àwọn èèyàn kàn bẹ́ jáde, wọn ní pé, ah, ẹ ṣe rí tó máa ní kóun ka owó ẹ̀ pàápàá báyìí tí mo fún gbágbágbágbágbá, ó fìdí já jáde sí ìta ni. Mo wá ṣe báyìí, mi wá sá padà wọnú ilé, mo ní kó wọlé wá.
Máa bọ̀.
Kó wá wọlé mọ́.
Kò lè wá.
Àti bó ṣe kúrò báyìí, ó kàn lọ bá wọn classmate ẹ̀ ni. Ẹnìkan wà nù wọn, wọ́n ń pè ní Rájí, ìyẹn náà ẹlẹ́ṣẹ̀ ni, ó gùdù gan. Bí ó ṣe ó kàn lọ sọ fún yẹn ni, ìyẹn sọ pé, "Ta ni bọ̀bọ̀ náà?" Ẹ̀gbọ́n yẹn ṣe ń bọ̀ nìyẹn. Ẹ mọ̀, senior wa nìyẹn. Bó ṣe yẹn kàn wá bá mi nù ní bọ́ ṣe wọ̀ ní kíní kan kíní kan. Bẹ́gbọ́n yìí gbá mi ní etí nìyẹn. Mo sọ pé ẹ má tún try ẹ̀ mọ́ o. Lọ́wọ́ tó máa try ẹ̀ báyìí, mo gbà ni. Bó ṣe bí gẹ́ẹ̀ tí bí yẹn, ó kàn bọ́ṣọ̀ mi ní pé kò ń jà. Bẹ́ẹ̀ mi àti ẹ̀ bá jọ bẹ̀rẹ̀ nìyẹn, gbà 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 gbà. Tẹ́gbọ́n yẹn náà máa rí i pé kò kọjá bẹ́ẹ̀.
Ó tún gbèrọ.
Ó yẹ di pé class 3, class 4, bá ṣe bẹ̀rẹ̀ ìjà nìyẹn. Ọ̀rọ̀ yẹn bá dìjà gan school tí gbogbo everybody á da gbogbo school rú. Báwọn ó yẹ di pé àjáde, wọ́n ṣá parí gbogbo ọ̀rọ̀ yẹn báyé jáde. Bí ẹ̀gbọ́n yẹn tún ṣe lọ ká àwọn ọmọ ta, wọ́n ṣe wá ká mi mọ́ bí mo ṣe ń lọ ilé wọn yẹn, wọ́n ṣe gún mi níbí báyìí, wọ́n bá gún mi níbi ìtàn bí.
Ọmọ school.
Ẹ̀hẹ̀, bàtàn gún mi, ah, èmi ò dẹ̀ gún, èmi ò gún gòrí, mi ì gọ́bẹ̀ rí, mi mọ́ ṣe ń gúngò, mi mọ́ ṣe ń gọ́bẹ̀. Ah, tí mo délé báyìí, mo wá lọ, mi ì jẹ́ kí bọ̀dá mi mọ̀ lé, mo wá ń nọ̀ síbẹ̀. Ṣe àwọn sọ nígbà ṣe exam lọ́wọ́, bá ṣe parí exam báyìí, bí èmi náà ṣe wọnú kitchen wa, bá gbé UT àké UTC tó máa ń lò nínú kitchen gbà yẹn, n bá kó méjì, n bá pè àwọn málà tó máa ń pọ̀n bẹ́ẹ̀, bá ní kó bá mi pọ̀n, n bá kó sínú báàgì.
Kí lẹ fẹ́ fi ṣe?
Ah, ogun ti bẹ̀rẹ̀.
Ní school.
Ní school. N bá gbé sínú báàgì mi, n bá ń wá àwọn bọ̀bọ́ yẹn káàkiri, àwọn senior mi yẹn. Bí mo ṣe rí ìkànnù wọn, mo kọ́kọ́ dákú fún yẹn, mo nà ẹbí ẹni wọ́n pè é lálábì, mo nà bí kó kú. Ìyẹn wá lọ sọ school, wọ́n wá náà ń wá mi. Mi ì wá lọ school mọ́. Yẹn mo pé a ti parí exam, èmi ò wá lọ school mọ́. Tí n bá ti wọ school, báàgì yẹn mo ti gbé, àáké ti wà nú ẹ̀.
Sì wà ń bẹ̀.
Màá wá gbé sígbàyà báyìí, màá fò fence wọlé. Mi ń gbẹnu géètì wọlé, fence ni màá ń fò. Màá fò fence wọlé. Tán bá ti wá rí mi, wọ́n á máa lọ kóra wọn jọ. Ó lè yẹ kí èmi àti tíṣà làjọ sọ. Tíṣà yẹn ní pé, "Ìwọ náà ń wá o."
Wọ́n á ní kó fi wọ́n lẹ̀. Màá sọ fún teacher yẹn pé fi wọ́n lẹ̀. Bóyá wá di pé èmi náà wá ṣọ́ wọn, ṣọ́ wọn, ṣọ́ wọn, mo wá lọ bá wọn lọ́nà tó ń lọlé. Bá ṣe lọ ka wọn mọ́ nìyẹn. Èmi àtàwọn ọ̀rẹ́ mi méjì, bá ṣe lọ ka wọn mọ́ nìyẹn ní ọ̀nà Lásà, ọ̀nà ẹ ló jáde sí Ballet. Bí ṣe lọ ka wọn mọ́, mo wá gbé báàgì yẹn, mo wá lọ tọ́jú ẹ̀. Wọ́n ṣe ń bọ̀, èmi kàn face wọn ni. Àwọn ọmọ school míì tí wọ́n kì í ṣe ọmọ school wa, wọ́n wà pẹ̀lú wọn. Èmi kàn face wọn báyìí, mo kàn gbá àárín wọn. Wọ́n ṣe tì mí padà ní, mo gbá wọn blow ni. Bá ṣe bẹ̀rẹ̀ ìjà ni gírígírí gbàgbàgbà. Báwọn ọ̀rẹ́ mi yẹn náà ṣe, mo wá sáré, wọ́n wá tẹ̀lé mi. Mo ṣe lọ síbi tí báàgì yẹn wà ní, mo ṣe gbé UT yẹn jáde nìyẹn. Ẹni àkọ́kọ́ àwọn kò fún ní àdá lórí ni.
Eh? Real life.
Bá ṣe bẹ̀rẹ̀ gbàgbàgbàgbàgbà, gbogbo àdúgbò bá dàrú. Làwọn ará àdúgbò wa ní pé ẹ má ẹ̀ka ọmọdé yìí lọ o. Àti ṣe àwọn ọmọ tó ń ṣe ọmọ school wa tó ń dá sí àti ṣe wọ́n léṣe. Ẹ má ẹ̀kọ́ lọ, ẹ má ẹ̀kọ́ lọ, ẹ má ẹ̀kọ́. Inú ilé ti máa wọ̀ báyìí. Ìgbà yẹn kò dẹ̀ ń sí burglary lójú ilẹ̀kùn, lójú window ilé.
Ojú window.
Tí máa wọlé báyìí, mo bá yàwó àtọkọ tán wà lórí bẹ́ẹ̀dì ni. Ah, ń bọ́ jẹ́ mọ̀, ẹ̀rù ti bà wọ́n. Mo kàn ti gbójú window wọn bẹ́ẹ̀, mo from lékejì, mo kàn fo fence lékejì. Ìsọ̀lọ̀dẹ̀ lèmi ń gbé. Bí ṣe sá lọ wá sílé mi nìyẹn, bá wa change aṣọ, mo wá padà wá sí school. Nígbà tí màá dé school, wọ́n ti lọ ká àwọn ọmọ ọ̀tá wá, wọ́n ti ti gbogbo ọmọ school wa mọ́nu school pé wọ́n gbọ́dọ̀ jáde. Àwọn wá lágbájá, wọn wá tàmẹ̀dù, wọn wá lágbájá wọn. Ṣe mọ̀, meanwhile, ọkùnrin sọ wípé class 3 mo wà, going to class 4 ni. Bí mo ṣe fa aṣáfa wàhálà yẹn, wọ́n ti school wa.
Wọ́n tì.
Wọ́n ti school wa. Ìgbà tó yá, arizon, wọ́n ní wọ́n fún àwọn kan suspension, wọ́n fáwọn suspension, a padà sí school. Mo wá sọ fún wọn, ó níbì kan nínú school wa à ń pè ní Kalakuta Republic. Mo wá sọ fún àwọn tó ń jẹ́ senior wa yẹn, mo ní mi gbọ́dọ̀ rí wọn Kalakuta yẹn mọ́, torí Kalakuta yẹn bí empty class ni tí a lò. Àwa ọmọ tó le nìkan la máa ń Ibẹ̀ náà ti máa ń ta gamble, náà ti máa ń mugbó, náà ti máa ń fa sìgá, náà ti máa ṣe oríṣiríṣi.
Ẹ máa wà ń bẹ̀. Ọmọ secondary school.
Ọmọ sọ bẹ́ẹ̀ ni.
Nígbà yẹn.
Nígbà yẹn.
Ah.
So èmi ò wá mú gbórí láyé mi o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mi ì mú gbórí láyé mi.
Ọ̀tọ̀ tí díẹ̀ díẹ̀ rẹ̀.
Ah, tó bá jẹ́ tó tí mo ń, ah, mo even nígbà táwa secondary school yẹn, bí class 3 mo ti ń lọ club, torí mo ní ọ̀rẹ́ kan, kọ́lọ́ bá ń forí jì, ọmọ bàbá olówó ni, Bashiru Lawal ló ń jẹ́. Ẹ mọ̀ àwọn ẹ̀gbọ́n ẹ̀, àwọn aláyé làwọn ẹ̀gbọ́n ẹ̀, àwọn la máa ń tẹ̀lé lọ sí club nígbà yẹn. Àwọn là ń tẹ̀lé lọ club nígbà yẹn. So tó bá jẹ́ level yẹn,
Kéré.
Ó kéré.
Ẹ ṣáà ṣe tán school, ilé ẹ̀kọ́
Mo ṣe ẹ, mo jáde ní school yẹn, but nígbà tí mo wà ní school yẹn, èmi lólórí school mi ò kò sí nígbà láti class 4, class 4, class Even when I was in class 4, a ní VP kan, wọ́n ń pè ní Obindu.
School yẹn.
Obindu yẹn, ó supersede principal wa.
Yẹn vice president.
Yẹn vice principal wa. Tí ó bá dá ẹsẹ̀ tẹ class 5 báyìí, the whole school máa silent ni o. Gbogbo àwọn ọmọ ọ̀tá tó bá wà ní school yẹn máa sá jáde ni. Wọ́n máa sá, wọ́n máa fò fence, wọ́n máa sá lọ ni, because ẹni tó bá ti mú báyìí, ah, Tí ẹ bá ní o.
Tí ẹ bá.
Máa yẹn, ó ti wá aim mi ipe boy yìí, torí òun náà máa ń ṣe àwọn, ó máa ń misbehave ní school yẹn. VP yẹn, wọ́n máa ń camp àwọn ọmọ school, máa ṣe oríṣiríṣi, ẹ mọ̀. Ó dà pé ó ní ọmọ kan tó fẹ́ tó ń aim. Ọmọ yẹn wá happen to be my own girlfriend. Tèmi àti girl máa close gan, máa ń ṣeré.
Ìyẹn ọmọ vice president.
Irọ́.
Vice.
Ọmọ school ni.
Òun náà
But VP yẹn máa ń ó aim ọmọ yẹn.
Ó ti yé mi, vice principal like.
Ó like ọmọ yẹn.
girlfriend tí
So gbà tó wá sọ tó wá rí pé mi ni girl yẹn máa ń tẹ̀lé, Wá bẹ̀rẹ̀ sí ni ṣe bọ̀, tá bá ti sọ pé tó bá ti wọ class ọba yẹn, tá pé, "Good morning, sir," a ní, "You stand up." Èmi mi ṣe ọkọ fún un, a ní, "Stand up." Tí n bá ti dìde, a ní kí n bọ́ shirt mi.
Ah, obìnrin yẹn náà dẹ̀ wà ní class.
Ẹ̀ẹ́, a ní kí n bọ́ shirt mi. Àgbà ebi ò dẹ̀ lè wọ shirt kí n má wọ T-shirt sísàlẹ̀. Ó máa ní kí n bọ́ T-shirt mi. Máa ṣe máa ń ṣe oríṣiríṣi. Wọ́n àtẹjọ́ kan ẹ̀wọ̀n tí máa ń ṣe, ó rí pé kò move mi. Ó rí ọjọ́ kan nìyẹn bó ṣe sọ pé ó gba shirt mi, ó gba T-shirt mi, ó tún ní pé kí n bọ́ ṣòkòtò mi. Bẹ́ẹ̀ mo ti sọ pé mo á sọ fún un, mo ní account of it, mo ní account of it. Ó ní torí ó à ẹ mọ̀ pé ní ìgbà yẹn ní school, kò sí nǹkan táwọn teachers yẹn ò kì í tí wọn kì í ṣe o. Ó ní kí n bọ́ ṣòkòtò, n bá ní mi lè ṣe, mi ní mi lè bọ́ ṣòkòtò. Ó wá pe àwọn kan tó máa ń tẹ̀lé, àwọn senior tó máa ń tẹ̀lé àtàwọn tàjọ jẹ́ classmate. Ó ní pé kó gba ṣòkòtò ń di mi. Àwọn yẹn wá sọ fún principal pé wọ́n sọ fún PPM pé àwọn ò lè súnmọ́ mi, torí èmi gan ti dúró pé èyí ni máa fi school yìí sílẹ̀ o, bọ̀ kí n tó fi school yìí sílẹ̀ lénìí.
Ẹ mọ̀.
Ah, rẹ́rẹ́ àrùn.
Ẹ ṣàlàyé.
So, Mo ṣáà mo wá dúró.
Razor.
Nígbà tó wá rí i pé àwọn tó ń sọ fún pé kọ́ lọ gba ṣòkòtò níbi, wọ́n sọ pé, "Sorry sir, sorry sir." Wá wò pé wá ní pé ẹ you, I like you, kìíní kan ṣàbẹ̀ sí ní mu sí mi lórí. Èmi àti ẹ̀ wá jọ wá lọ sí staff room. Ó wá lóun fẹ́ fi mí ṣe fence prefect, pé kí n máa mú àwọn èèyàn tó bá ń fò fence. Mo rò pé torí èmi ò àti class three mo ti gba ẹnu géètì wọlé gbẹ̀yìn, fence lèmi máa ń fò.
Fence prefect.
Ẹ ẹ èmi ò Èmi ò kí ló kàn mí pẹ̀lú gbogbo ẹ̀ tí wọ́n bá tẹ̀ fi mí ṣe fence prefect, àwọn tó máa fò fence ṣẹ̀ṣẹ̀ máa pọ̀ sí ni.
Ṣé wàá gbà?
So but ìgbà tí mo wá wọ, ó ṣàwà ṣé mo ní class four ẹ̀, first term wa, mo ní seven papers. Nígbà tó bá di second term, mi ń wọ class. Èmi àtàwọn ọ̀rẹ́ mi kan, a máa jáde, a máa ṣeré lọ. Nígbà tí mo rí pé three paper ni mo pass. Ah, tẹ́ bá dẹ̀ máa pass wọ class five, ẹ gbọ́dọ̀ ní five papers, including maths and English. Ah, bí mo ṣe takú sí kíláàsì nìyẹn tí mi kì í jáde mọ́. Mo ṣàbẹ̀rẹ̀ sí ní kàwé mi, ṣe everything. Ṣé mo bí pé mo ti mọ, bí pé mo ti rí ọjọ́ iwájú ni o. Mo kọ́ ṣàbẹ̀rẹ̀ sí ní kàwé mi. Ìgbà tí máa tá máa ṣe exam, mo ní five, mo ní six papers. Bí VP ṣe yarí nìyẹn o.
Pé?
Ó ní gbogbo àwa ta pass, pé ipa gbégun ni, wípé òun máa ṣe test fún wa orally. Wọ́n bá to gbogbo àwọn teachers, wọ́n máa wo subject ẹ̀ pass jù, ibẹ̀ náà ti máa bẹ̀rẹ̀.
Wọ́n máa ti bẹ̀rẹ̀.
Ẹ wá bẹ̀rẹ̀. Mo débẹ̀, ó ṣe báyìí, ó wò mí báyìí, ó wò mí báyìí. Gbogbo àwọn teachers school wa ló dẹ̀ bẹ̀rù ẹ̀. Ó lóògùn gan o. Ẹni tá à ń sọ ẹ̀ ní oògùn gan o. Gbogbo teachers ló bẹ̀rù ẹ̀. Wọ́n béèrè question lọ́wọ́ mi. Geography lọ́wọ́ ọkùnrin yẹn kọ́kọ́ béèrè, mo down. Maths, mo ní the answer is one. Ó ní, "Get out, go and work it out." Mo tún gba. Gbà tí mo ṣe mọ̀, gbogbo questions tán béèrè lọ́wọ́ mi, biology nìkan ṣo ni mo fail. Bí ó wá kẹ́ni tó fẹ́ sọ pé mo pass o, ṣé àwọn pé ó mú wà lára wọn tó ń wá. Ó bá kẹ́ni tó sọ fẹ́ bí tíṣà kan ṣe, Ọlọ́run kan bá mi ti tíṣà kan kọ́lọ́run bá mi túbọ̀ lọ lọ́rẹ̀ mi, ẹni grammar là ń pè, ọ̀rẹ́ mi ni. Ẹ̀mọ̀ tíṣà ni o, but ọ̀rẹ́ mi ni. Ilé tèmi ní sọ̀lọ̀ òjìnà sí ilé tiẹ̀. Báyìí bá sọ pé the boy pass. Ṣé tó sọ pé the boy pass, èmi kàn fò jáde ni, mo kàn pariwo ni. Bí VP yẹn ṣe pariwo ni pé, "Who are you to tell him that the boy is?" Ṣe mọ̀, major of our people wọ́n repeat.
Nígbà yẹn.
Nígbà yẹn wọ́n repeat àwọn èèyàn, àwọn tó ti pass, tó yẹ pé wọ́n ti lọ rán trouser pọ́n àwọn máa wọ́n ti di senior o.
Senior.
Wọ́n láti rí wọ́n repeat wọn.
Torí àkókò, school life ṣáà.
Bí school life ṣe lọ nìyẹn.
Lẹ́yìn school life wa ń kọ́?
Ẹ ṣe mọ̀ ẹ, nígbà tí mo já, tí mo parí, lẹ́yìn tí mo kúrò secondary school, mo tún lọ sí technical school ní Ìjẹ̀bú-Òde. Ah, ìgbà tí mo tún dé Ìjẹ̀bú-Òde, Another life.
Another life.
Mo tún Ọlọ́run tún bá mi gbé, mo tún pa tú nínú school yẹn. So mo ṣáà tún ṣe. At the end of the day, ìgbà tí mo ṣe tán, mo padà sí Mushin.
Bá tí mo dé Mushin, ṣé mọ̀, èmi jẹ́ èèyàn kan tó jẹ́ pé bàbá mi gbà tá kéré, bàbá mi máa ń play àwọn record kan, but àwọn record tí bàbá mi máa ń play, Haruna Ìṣọ̀lá, Yusuf Ọlátúnjí, Àyìnlá Ọmọwúrà, Olówó ń yọ̀. Then Later, Barrister wọlé wá, wọ́n máa ń play ẹ̀.
Olówó ń yọ̀ ńgbà yẹn.
So mo wá like Barrister kan tó fi kọ, tó fi sọ̀sọ̀ ìtàn Ismaila. Tí bàbá mi bá ti jáde kúrò nílé báyìí, níṣe ni màá gbé record yẹn tí màá fi sí.
Àwọn tó máa tán báyìí.
Àwọn Bàbá mi àti kó, tí bàbá mi bá fẹ́ gbọ́ àwo márùn àti tó márùn léra wọn. Tí daddy mi bá ti wá lọ, màá wá bó ṣe gbé sí yẹn ni màá ra gbé, màá bá gbé sí ẹ̀gbẹ́ kan. Èyí tèmi fẹ́, torí record bàbá mi á fẹ́ ga tó báyìí ńlẹ̀. So èmi àwa èyí tèmi fẹ́ gbọ́ yẹn, Màá yọ, màá gbọ́.
Ẹ yọ.
But bàbá mi ò lè ṣe kó má play Àyìnlá Ọmọwúrà lójúmọ́. So ó jẹ́ kí gbogbo wa, I love Àyìnlá Ọmọwúrà gan. So then Yusuf Ọlátúnjí, ṣe rí Barrister, Ọlọ́run wá kẹ́, Ọlọ́run kẹ́ Barrister o, torí out of nobody ni Barrister ti come out. Torí tá a bá sọ pé wọ́n ń gbọ́ àwọn record Yusuf Ọlátúnjí, Àyìnlá Ọmọwúrà, Haruna Ìṣọ̀lá, Sunny Adé, Ebenezer Obey, but Barrister come up, ó ṣá jáde wá. Gbogbo wa, irú èmi, mo like ẹ gan, mo like ẹ gan because orin títí ẹ̀ ó stand out, ó clear dáadáa. Tó bá ń sọ ìtàn báyìí, ẹ máa gbọ́ ọ. Sọ wá kí n tó ẹ mọ̀ pé nígbà tí mo wà ní secondary school, mo ní ọ̀rẹ́ kan, Azam Mojeed, kọ́lọ́run bá kó bá mi foríjì. Ọ̀pọ̀ ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mu. Àwa ta, èmi àti bọ̀bọ́ yẹn apọ̀ tájọ wà ní school, but ọ̀pọ̀lọpọ̀ wọn ti, gbogbo wọn tó jọ́ ọ̀rẹ́ mi, gbogbo ọ̀pọ̀lọpọ̀ wọn ti lọ. So bọ̀bọ́ yẹn, ọmọ Èkó ni, ọmọ Ọ̀fìn l'Ékòó ni. Tá bá ti kúrò ní school, a máa lọ sí Èkó. Ẹ mọ̀ bí tán pè Mandlas l'Ékòó? Mandlas yẹn, àwọn ọmọ school wa, tá bá jọ lọ, èmi kẹ̀dẹ̀rẹ̀ mi, nǹkan kan bí mo ṣe burú tó, nǹkan kan ni mi kì í ṣe, mi kì í jalè o. Nígbà tí mo ti dé, tí mo ti mọ̀wọ́ tún yàtọ̀ sósì yẹn, yàtọ̀ sí ìgbà tá a ṣe ń kékeré, tá a mú tọ́rọ́ kọ́bọ̀ tá a ṣe yẹn, tí má ti rí pé ẹ̀yin jalè, màá sún fún yín. Torí bàbá mi jẹ́ èèyàn kan tó jẹ́ pé tó bá mú mi pé mo wà ní police station, bàbá mi á ní kó lọ pa mí ni o. Bàbá mi á ní kó lọ pa mí. So anything bá ti jọ ọmọ orúkọ bẹ́ẹ̀, màá sá fún ẹ. So àwọn ọ̀rẹ́ wa, tá bá ti lọ sí Èkó yẹn ní Mandlas yẹn, wọ́n máa ń lọ ń jí bàtà Mandlas. Ẹ mọ̀ pé bá dé Mandlas, àwọn bàbá yẹn máa to, àwọn bàbá ìlú òkè yẹn ló ń ta bàtà ńgbà yẹn, wọ́n máa to bàtà báyìí ni. Tó bá ti mú ẹsẹ̀ kan báyìí, tó bá mú ẹsẹ̀ kan, wọ́n máa ní tẹ̀sí rẹ, ṣáìsì rẹ ni, ṣáìsì rẹ ni. So tó bá ti wọ̀ bẹ́ẹ̀, ṣẹ́rí, tí wọ́n bá ti mú ẹsẹ̀ kan yẹn, tó ti test ẹ̀ yẹn, kàkà kan dá padà sí tí wọ́n fi sí yẹn, wọn ò ní dá padà, ṣẹ́ wọ́n máa fún ẹlòmíì lẹ́yìn. Tí wọ́n bá ti fún yẹn, yẹn máa jù sínú báàgì. Wọ́n dẹ̀ ti mọ ibi tí wọ́n ti mú ẹsẹ̀ kan yẹn, wọ́n máa lọ mẹ́sẹ̀ kan tó kù. So bọ̀bọ̀ Azan yẹn tó jọ́ ọ̀rẹ́ mi yẹn, ó wá jẹ́ pé òun máa ń live big, ó ń live big. Class 3 tá a wà ní Azan ti náwó fún Barrister. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Class 3.
Bẹ́ẹ̀ ni. Ẹ wo irú fìlà tó wà ń bẹ̀ yẹn, ọmọ class 3 ló máa ń dé fìlà yẹn ń gbà yẹn kẹ̀dẹ̀.
Ṣé kángọ̀ àbí?
Kángọ̀ yẹn, kángọ̀ yẹn.
Eléyìí?
Bẹ́ẹ̀ ni.
Fìlà eléyìí?
Ẹ irú tábọ̀ ọ̀rẹ́ mi máa ń dé wá, tó máa ń dé wá sí school nìyẹn. Tẹ bá dẹ̀ mọ iye tí wọ́n ń tà ń gbà yẹn.
Bẹ́ẹ̀ni, fúnra ọmọ class 3.
Fọmọ class 3, class 3 ló wà tó ti náwó fún Barrister. Ẹ mọ àwọn Polaroid photograph, àwọn ní bóyá ẹ mọ àwọn Polaroid yẹn tó yẹ pé tẹ bá ti yà, wait and get ni.
Bẹ́ẹ̀ni.
Tẹ bá ti yà báyìí,
Máa gba nǹkan ẹlẹ́sẹ̀kẹsẹ̀.
Lẹ́sẹ̀kẹsẹ̀. Ó mú wá school.
So bó ló ti rówó?
Ẹ mọ̀ pé ṣe rí àwọn ọmọ Èkó kékeré, wọn máa ń ṣe business, àgbàlagbà àwọn business. Màmẹ́ àwo ni màmẹ́ ń tà ní Èkó yẹn, ní sọ àwo lẹ́kọ̀ọ́ yẹn. So òun náà ó máa ń ṣe business pẹ̀lú màmẹ́ ẹ̀.
So boy yẹn, ó máa ń wá mú Wasiu Ayinde wá sí school.
Ṣé orin Wàsíù Àyìndé?
Orin Wasiu Ayinde, ó máa mú wá sí school. Wasiu Ayinde yìí nígbà yẹn, irú àwa mọ̀, àwa ò mọ ẹni tó ń jẹ́ Wasiu Ayinde. Barrister la mọ̀, Barrister àti Kollington. Then àwọn bọ̀bọ̀ tó kú, bọ̀bọ̀ kan báyìí wọ́n ń pè ní Atọ́lágbé, Raimi Atọ́lágbé.
Raimi Atọ́lágbé.
Raimi Atọ́lágbé. Kí ló jẹ́ ká mọ̀ ọdún Raimi Atọ́lágbé yẹn náà ni wípé ṣé àwọn pé Barrister, ó máa ń Barrister ni gbogbo èèyàn ń gbọ́ àti Kollington. Gbogbo àwọn tó kù, ọwọ́ inú náà ti ń dún. So Raimi Atọ́lágbé yẹn náà máa ń kọrin bí Barrister ni. So òun máa ń mú life Wasiu Ayinde wá. A bá sọ fún mi pé, ah, kí n máa wo àlàyé yẹn o, ah, nǹkan nǹkan kò dẹ̀ sórin kan tí Wasiu Ayinde ń kọ́ ń gbà yẹn náà táwa ń gbọ́ ju pé ìlù là ń gbọ́, ìlù là ń gbọ́. But ṣe rí, with time, mo fall in love Fún Wasiu Ayinde mo fall in love.
fún Wàsíù Àyìndé.
Ṣe rí bọ̀dá mi, èmi àti ẹ̀gbọ́n mi kan la jọ ń sun yàrá kan. Òun náà ti kú sí kan ló máa foríjì.
Àmín.
Bọ̀dá Tóyìn, òun like Barrister gan. Òun máa lọ record wa Barrister, á record ẹ̀ wálé. Èmi á wá mú Barrister tó record yẹn, màá mú fún ọ̀rẹ́ mi ẹ̀ pé kó bá mi fi record Wasiu Ayinde.
Sórí ẹ̀.
Sórí ẹ̀. Ọ̀pọ̀ ìgbà yẹn là ń lo cassette, cassette là ń lò. Màá ní kó bá mi record Wasiu Ayinde sórí ẹ̀. So tèmi bá ti wà nílé, màmá gbọ́ Wasiu Ayinde. Tóun bá wà nílé, àgbọ̀ Barrister.
Lọ Barrister.
Nígbà tó yá, òun ló ń bá Barrister ṣiṣẹ́, torí street kan náà lèmi àti Barrister jọ ń gbé ní Sọlọ ńgbà yẹn, ní Lámínà làwà. Barrister tó wá fẹ́ ẹ̀gbọ́n mi kan, tí bá gbọ́ pé Barrister máa ń bá pé Lábísí Débísí, ẹ̀ máa gbọ́ tó máa sọ pé ọmọ Ṣówẹ̀mí mọ́ lẹ́gbàá láké.
Gbàlákè.
Ìtamọ̀jẹ̀nẹ̀ nílé bàbá Ṣówẹ̀mí mọ́ yẹn. Balógun, Balógun ni wọ́n, Balógun Ṣówẹ̀mí mọ́ náà ń jẹ́. Ilé agboolé kan náà jọ ní agboolé tiwa àti wọn. So for the fact pé For the fact pé àǹtí yẹn jẹ́ ẹ̀gbọ́n wa, àwa ní chance láti máa wọ ilé Barrister bó ṣe wù wá.
Sí ayé. Ṣé wàá ń wọlé Barrister?
Ah, mo wọ. Even nígbà tí Barrister bí ìbejì ẹ̀, àwa làwa ṣe kó mọ. Barrister ò kì í dúró nígbà tó máa, Barrister ò kì í dúró ṣe kó mọ àwọn ọmọ ẹ o. Ẹni tó bá sọ fún yín pé ó kàn máa ra nǹkan lẹ̀, ó ń bá tiẹ̀ lọ ni. Barrister ò kì í dúró. Ẹni tó bá, àwa làwa ṣe kó mọ, àwa la gbogbo nǹkan tí bá Alhaji rà, àwa la ó rà fáwa ni, ó ti bá tiẹ̀ lọ.
Secondary school náà, ẹ ṣáà dé school kan níjẹ̀bú Òde.
Ẹ mo tún ṣe pátá díẹ̀ náà ńbẹ̀.
tún ṣe pátá díẹ̀ ńbẹ̀. Lẹ́yìn ibẹ̀ yẹn ńkọ́, ibo lẹ tún wá tẹ̀síwájú sí?
Ah, mo wá padà jókòó sí Mushin.
Mushin lẹ tún padà sí.
Mushin mo wá padà sí.
Ẹ wá di gentle boy.
Mo ti àtìgbà tí mo ti wà ní school ni mo ti ń kọ́ṣẹ́ fridge, air condition. So nígbà tí mo electrical ni mo lọ ṣe ní Ìjẹ̀bú Òde yẹn o. Ìgbà tí mo ṣe tán, mo wá padà, mo wá ń ṣe iṣẹ́ fridge, air condition ní Mushin.
Kó tó di pé kó Mushin yẹn, àwọn olórin wo lẹ mọ̀ ń bẹ̀? Mo fẹ́ kẹ́ yàtọ̀ sáwọn Barrister là ń sọ látàárọ̀, ọmọ Mushin ní, àwọn olórin wo lẹ gbọ́njú mọ̀ dáadáa?
Ah, nígbà tá a wà Mushin, àwọn tó wà Mushin gbà yẹn, Barrister, Lọ́rí.
Àbí Ìlọrí.
Wàbí Lọ́rí, Ògìdán.
Gbìdán.
Ẹ wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, but ṣé mọ̀,
Àwọn Pàṣọ ńkọ́?
Ayé ọ̀tọ̀ làwọn yẹn.
Àwọn
Àwọn Barrister, Ògìdán, iṣẹ́ ti yé ayé.
Set wọn yẹn ọ̀tọ̀ ni. Báwo lẹ ṣe mọ Pasuma?
Ẹ ṣe ẹ rí, Pasuma jẹ́ ọmọ àdúgbò jọ ni wá. Nígbà tèmi wà ní school tí mo wà ní Ojúwòye yẹn, school tó wà lẹ́yìn school mi lòun náà ń lọ, but ẹ̀gbọ́n ẹ̀, gbogbo wa ọmọ àdúgbò jọ ni gbogbo wa. Ṣe nígbà tèmi wà ní secondary school, ẹ mọ ọ̀bọ tí wọ́n ń pè ní Ṣínà Àlàó tó wà lẹ́yìn Pàṣọ tó kú yẹn?
Yes, bẹ́ẹ̀ni. Elégbè.
Elégbèé tó kú yẹn, junior mi ní school, class 5, boy yẹn wà ní class 3. Ó tún ní bọ̀bọ̀ kan náà, ó wà lẹ́yìn Pàṣọ náà, ó máa ń lu ṣẹ̀kẹ̀rẹ̀ báyìí, boy yẹn ò fi bẹ́ẹ̀ gbọ́rọ̀ dáadáa, junior mi náà lòun náà. Pasuma máa wá sí school mi. Tó bá ti wá sí school mi, ṣe mọ̀ ẹ, bọ̀bọ̀ kan wà ní school mi, à ń pè ní Pamúpamù. Bọ̀bọ̀ yẹn ló nílùú Kamlansa. Kamlansa yẹn, ọ̀rẹ́ mi ni o.
Kamlansa àti Mushin.
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ mi ni Muideen.
Muyideen Kamulansa.
Kamulansa. Ọ̀gá ló jẹ́ fún Paso.
Bẹ́ẹ̀ni, wọ́n sọ.
Ọmọ mi ni Pàṣọ.
Wàsíù Àlàbí Pasuma.
Bẹ́ẹ̀ ni.
Kí ni Paso bá yín ṣe?
Ìlú ní ìkejì sákàrà omele sai.
Ọ̀gá ló jẹ́ fún Paso. So Paso ṣe rí, ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, káwọ ọkùnrin ká máa ní sùúrù gan lórí ọmọ téèyàn bá bí. Ṣe mọ̀ pé mi, ẹ gbọ́ bí mo sọ pé mo ṣe rìnrìn àjò mi, bí mo ṣe le tó. Bàbá mi ò fìgbà kan fi mí sílẹ̀ o. Bàbá mi ò fi mí sílẹ̀. Even bàbá mi, ohun tí bàbá mi kó nínú ìgbésí ayé mi ó ju tìyá mi gan lọ ní gbogbo ọ̀nà. Even nígbà tí mo di pé mo dàgbà, tí mo ń ṣiṣẹ́, tí bàbá mi bá wá sí, tó bá wá sí ṣọ́ọ̀bù mi, á ní, "Kí ló ṣe tí gbogbo ṣọ́ọ̀bù ẹ dá báyìí?" Màá ní, "Daddy mi, kò sí nǹkan kan pé àríṣẹ́ nǹkan kan bẹ́ẹ̀." Bàbá mi á ní, "Ya gbẹ́bí báyìí, gbẹ́bí, tó bá dọ̀la mò ń bọ̀." Tí bàbá mi máa dé, ó máa fa nǹkan kan dání tó máa ní. So ó jẹ́ kí ìgbà ṣe àwọn pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo hate bàbá mi gan o, torí pé mo believe pé, torí ọjọ́ kan mo bèèrè lọ́wọ́ ìyá mi, mo ní, "Ṣé bàbá yẹn ló bí mi ṣá?" Gbà tí òye ò tí ì yé èèyàn ni.
Ìyé èèyàn.
But ìgbà tó di pé òye yé mi ni mo wá rí i pé, ah, tó bá pẹ́ kò sí tẹ́ pé bàbá mi ò le, màá ti kú, torí màá ti jalè, wọ́n á ti pa mí. Ṣùgbọ́n ìgbà tó di pé òye bẹ̀rẹ̀ sí ní yé wa ni ó di pé mo wá wò pé, ah, bàbá yìí, èèyàn tó dáa ni, ó nífẹ̀ẹ́ mi. Tí bàbá mi bá béèrè 1 million, kí ìyá mi béèrè 100,000, màá kọ́kọ́ wá 1 million bàbá mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. A ní nínú ibi ire wà nú ẹ̀ o, nínú ire ibi wà nú ẹ̀.
Wà nù ẹ̀.
There was a day tí bàbá mi wá wò mí lábẹ́òkúta. Tó bá yẹ pé bàbá mi wá wò mí lábẹ́òkúta lọ́jọ́ náà, ọjọ́ yẹn ni bàbá mi wá kú. Tí a kò sọ fún pé ilé bàbá ológun ni mò ń gbé, pé bàbá yẹn oníṣègùn ni. Bàbá mi wá sábẹ́òkúta, ó wá lọ bá, ó lọ sin owó lọ́wọ́ màmá tó ń bá ṣiṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Màmá yẹn onífàyàwọ́ ni màmá yẹn. Bàbá mi máa ń bá wa ọjà fàyàwọ́. Ó lọ sin màmá yẹn lówó. Ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ láàrin òun bàbá mi àti màmá yẹn. Màmá yẹn dẹ̀ wọlé, èpè tó máa ń gbé lọ sí Kútọ́nù, ó dẹ̀ ṣẹ́ fún bàbá mi. Ìgbà tí bàbá mi wá kúrò lọ́dọ̀ ẹ̀, ó yẹ kí bàbá mi máa lọ sékòó ni. Ó kọ̀ wọ́n pé jẹ́ kí n yàwó ọmọdé níbi tí mo fi sí. Bí daddy mi ṣe máa dé ilé wa báyìí, èmi tiẹ̀ jáde, mo kàn rí wọn tó ń bọ̀, mo wá sáré. Wọ́n ṣe fẹ́, bàbá tí mò ń gbé lọ́dọ̀ sọ pé, "Àyìndé, Àyìndé, Àyìndé, má wọnú ilé mi, má wọnú ilé, má wọnú ilé ẹ, ta ló ṣépè fún ẹ?" Ẹ mọ̀ pé rọ̀ bàbá yẹn, wọ́n ní ojú kínní. Ó ní, "Ta ló ṣépè fún ẹ?" Wọ́n ṣe ní pé kí n lọ pé mummy mi wà nìyẹn, màmá Samson tí mò ń gbé lọ́dọ̀ ẹ̀, bá lọ pè wọ́n ní ìdàrú, torí aró ẹ Kampala là ń ṣe. Bá lọ pè wọ́n wá. Time tí mo sọ yìí, ó jẹ́ nǹkan bí aago 6. Wọ́n ní kí màmá yẹn tètè máa sá lọ sí Ìtòkù, kó lọ ra nǹkan báyìí, kó lọ ra nǹkan báyìí, kó lọ ra nǹkan báyìí wá. Wọ́n fi wẹ èpè yẹn dànù kó lórí bàbá mi lọ́jọ́ náà. Tó bá jẹ́ pé bàbá mi ò tó, bàbá yẹn sọ pé ó ò lè dẹ́kọ̀ọ́. Ṣe mọ̀ pé torí pé bàbá mi pẹ̀lú pé ṣe mọ̀ ó nífẹ̀ẹ́ mi ló fi wé jẹ́ kí n yàwó ọmọdé yìí kí n tó máa lọ. Èmi nìkan nìyá mi bí fún bàbá mi. Wáyà àwọn ọbàkan mi ẹ̀dẹ̀ tó bí márùn. So tó bá jẹ́ wípé kò kí ẹ̀ fún mi, kò ní yà wá wò mí.
Ah, ẹ̀kọ́ gidi là ń kọ́ yìí o.
So ó jẹ́ kí ìyẹn mo sọ pé ìgbà tí bàbá mi wà láyé, ah, bàbá bá béèrè, kí bàbá mi béèrè 1 million, kí ìyá mi béèrè 10,000, màá kọ́kọ́ wá 1 million bàbá mi o. Torí ìgbà tí ọ̀rọ̀ yé mi tán, èmi àti bàbá mi àwa di five and six. Màmá mi ò ní ohun tó lè ó kàn, màmá mi ò ní nǹkan tó lè sọ fún mi lórí bàbá mi, torí kò bá bàbá mi gbé. Màmá mi ò ní ohun tó lè sọ fún mi, but nǹkan tí mo kàn mọ̀ ní wípé, ṣé mọ̀ pé obìnrin ló yẹ kó ní akitiyan jù Lórí ọmọ, kò yé yín?
lórí ọmọ.
But instead of màmá tèmi, bàbá mi ló ní.
Sọnù tí daddy yín bá béèrè 1 million, tí màmá yín béèrè 10,000.
Màá wá 1 million bàbá mi o, tí bàbá mi náà dẹ̀ mọ̀. Ah, bàbá mi sọ fún mi lọ́jọ́ kan náà, bàbá mi ní ṣe àwọn gbà tó yé èmi yìí, mi ì believe pé mo lè ra kẹ̀kẹ́ o, mi ò believe pé mo lè ra kẹ̀kẹ́ o. But ọdún tí èmi àti bàbá mi tí a ti parí ìjà láàrin wa, because ah, èmi àti bàbá mi, 5 years, 6 years, 7 years, a lè kì í sọ̀rọ̀ síra wa, àdẹ̀jọ́ ń gbé Mushin. But ọjọ́ tí èmi àti bàbá mi tí Mọ̀ tí n bá lọ bá bàbá mi, tí n bá lọ sọ̀rọ̀ fún bàbá mi, bàbá mi máa, tí n bá fẹ́ sọ̀rọ̀ fún bàbá mi, á ní pé kí ìyáálé òun kó wá jókòó, á ní nǹkan tí n bá fẹ́ sọ kí n máa sọ lójú ẹ̀. Ah, máa wò pé irú bàbá wo lélẹ̀. Tí n bá sọ̀rọ̀ fún wọn kí n tó jáde, wọn àti ìyàwó wọn àti máa discuss ẹ̀, wọn àti máa ànígbà nígbà tí result mi ìgbà tí mo jáde secondary school, mo ní seven papers, mo ní four A's and three C tó wọ ó wọ university, ó wọ polytechnic, ó wọ síbi tí ṣe believe pé nígbà tí mo lọ bàbá mi, ìyáálé bàbá mi, ó ní pé kí n lọ gba owó wá lọ́wọ́ bàbá, lọ́wọ́ ìyá mi kí n tó mọ́ kò fẹ́ lọ school. Ìyá mi kẹ̀dẹ̀rẹ̀ olùkọ́ lówó lọ́wọ́ àbẹ́ lọ́hùn ni. Ọdún yẹn ni mo bè lọ́wọ́ ìyá mi pé ṣẹ́ẹ̀dẹ̀ ṣúọ̀ pé bàbá yẹn lè bí mi fún?
Mi fún.
Ó lóun kúkú ni mo bí ẹ fún.
Ah.
So what ṣẹ́gbọ̀n?
Ká dúpẹ́ fọlọ́run ṣá.
Mo dúpẹ́. Nǹkan tí mo ń lọ ni pé bàbá mi ò mọ̀ gbogbo gbà yẹn. Kọ́lọ́run ọba kó ṣàánú wa, kọ́lọ́run ọba kó ṣàánú wa. Ṣe ráwọ̀ ọkùnrin, a ní láti súnmọ́ Ọlọ́run gan-an, a ní láti súnmọ́. Ṣe rí gbogbo, ṣe rí àwọn obìnrin, level tó máa ń rìn lórí wa, lórí àwa tá jẹ́ bàbá bàbá, level táwọn obìnrin máa ń rìn, ah, ó fà gan o. Ṣèbẹ́yìn lẹ̀ ń wà níbi tẹ́ ti ń ṣiṣẹ́ lénìí, ẹ mọ ibi tí ìyàwó yín ti rìn lọ. Don't be surprised wọ́n á pọ́n pàdé ìyàwó yín ní Sokoto o, kẹ̀dẹ̀ tó délé, ó ti délé. So but àwọn ọkùnrin, nǹkan tá a mọ̀ ní ká wówó, ká dẹ̀ ṣe fàájì. But obìnrin, tí ẹ bá rí ọkùnrin táyé ẹ̀ bàjẹ́, nínú 100, 99.9 obìnrin ni o, obìnrin ló bá yé ẹ̀jẹ̀ o. Tẹ bá dẹ̀ rí ọkùnrin táyé ẹ̀ dá, 99.9 obìnrin ni o, obìnrin ló jẹ́ káyé ẹ̀ dá o.
Ṣóbìnrin ti bọ́ yín rí?
Ah, ó ṣẹlẹ̀.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ mo sọ fún yín wípé ṣe rí kinní kan wà nínú ìgbésí ayé mi tọ́lọ́run ṣàánú mi lé lórí. Kábíyèsí Ọlọ́run. Ṣé mọ̀ pé ogun tó ja bàbá mi ò bá já mi? Ogun tó ja bàbá mi kò bá já mi. Ṣé mọ̀ pé nígbà tí bàbá mi fẹ́ yàwó, lẹ́yìn tí ìyàwó ẹ̀, first wife ẹ̀, ìyẹn ṣàbíamọ fún dáadáa, ó bí márùn, èmi ẹyọ kan, bàbá mi tún fẹ́ obìnrin kan náà, ìyẹn náà bí ẹyọ kan. Ṣe mọ̀ pé bàbá mi ò gba ìyàwó, ó kàn gba ọmọ ni, torí bàbá mi jẹ́ nǹkan tó yẹ pé ó like ọmọ, ó gba ọmọ, kò gba ìyàwó. Tẹ́ bá rántí, mo sọ fún yín wípé ẹ̀gbọ́n mi, oṣù 5 lẹ̀gbọ́n mi fi jù mí lọ.
Ìyẹn àǹtí Rashida.
Oṣù 5 ló fi jù mí lọ. Nígbà tí èmi náà bẹ̀rẹ̀ ìrìn àjò ayé mi, ohun tó ṣẹlẹ̀ sí bàbá mi ló ṣẹlẹ̀ sí mi. First wife tí mo kọ́kọ́ fẹ́, mo love her gan and she loves me too, but mọ̀ pé tí obìnrin bá fẹ́fẹ́ yín, á wò yín, á wo future yín pé ǹjẹ́ future yín bright.
Bẹ́ẹ̀ni.
Ó ti ọmọbìnrin yẹn ti wò pé, "Ah, ilé yìí máa wà òkè in future." Ó máa wò òkè in future, kò mọ̀gbà tọ́lọ́run kọ pé máa wà òkè sí i. Mọ̀gbà tó fẹ́ mi, ó máa wò òkè, ó máa wò òkè, kò tètè wà òkè. Ìyàwó mi kò já bímọ. Ìwọ̀nba tọ́rọ̀ kọ́bọ̀ tí ń bá rí àṣàjọ fi manage ara, but ọmọ máa pè pé ìyá lóòótọ́ kò tí so, jẹ́ ká tiẹ̀ sì bí ẹyọ kan, bóyá tá a bá bí lọ́nà wa máa ṣí. Ìyàwó mi, ó kàn dẹ́jọ́ kan, ìyàwó mi kàn sọ fún mi, akàn ń fa nǹkan. Ìyàwó mi sọ fún mi pé, "Ah, ṣe òbí pé mi fẹ́ bímọ ni? Ṣe bí ìgbà tí èmi àti tajọ́ ń kàn sí, mo mọ̀ pé mo ti lóyún, ta lọ bàjẹ́ pé mi fẹ́ bímọ fún ẹni o, inú ilé ẹ̀ mo ti máa kó lọ sí Ilé ọkọ mi o."
ilé ọkọ.
Ah, ṣẹ́dẹ̀ mọ̀ pé time tá a dẹ̀ ń sọ yìí, Ọlọ́run rí mi, mi ní girlfriend. Mọ́tò mi, mo ń lo B2 gbà yẹn. Mo lọ sí party kan, wọ́n jí iná mọ́tò yẹn, mi ì raná sí i torí pé mi ò kí ń di alẹ́ síta.
Alẹ́ síta.
Tí ìyàwó mi bá wọlé, ìyàwó mi á wọlé níbi 9, èmi dẹ̀ ti wọlé láti bí to 7.
Wọ́n bá nípa ọ̀dọ̀ yín làwọn máa gbà lọ ilé ọkọ, ṣé bẹ́ẹ̀ làwọn gbà lọ?
Ah, Ọlọ́run ṣe rí, ṣe àwọn pé tọ́lọ́ bá fẹ́ ṣe, tọ́lọ́ bá gbé sọ pé òun dé, Ọlọ́run dé ni o. Ṣe àwọn nígbà tí èmi àti ìyàwó mi tá a jọ ń ṣe yẹn, gbogbo mo á wò pé, ah, ọ̀rọ̀ tí ọmọbìnrin yìí sọ yìí, tí n bá ní kò ní rí bẹ́ẹ̀, tó bá rí bẹ́ẹ̀ nǹkan.
Mo wá sọ fúnra mi pé elépo ni ẹ o, ó yá túnbọ̀ ẹ̀fọ́. Èmi á bẹ̀rẹ̀ sí ní kó, èmi náà wá bẹ̀ síta, mo wá ń gbé girlfriend. Bí tí mo ti gbé girlfriend, bẹ́ẹ̀ ni mo ti pàdé ìyàwó mi.
Àwọn bá lóyún.
Kò lóyún. Òun mo like ẹ, ó like mi. Ó máa tẹ̀lé mi ṣoṣoṣoṣo, èmi náà máa tẹ̀lé ní Mushin yẹn. Àjọ ń tẹ̀lé ra. Àwọn ìyàwó mi méjèèjì, ọmọ Mushin ni wọ́n. First wife mi, Mushin mo ti fẹ́, eléyìí náà Mushin. So àjọ ń tẹ̀lé ra ṣoṣoṣo. Tìbí ẹ̀rẹ̀ ti wà nù ilé mi, ìyẹn first wife mi wà nù ilé mi, but eléyìí yóò mọ̀ pé mo níyàwó nù ilé, torí mo lè kúrò lọ́dọ̀ ẹ̀ láago 11. Bá kúrò lọ́dọ̀ ẹ̀ láago 11 ní Mushin, màá dé lé mi lọ́gbà. So àṣà mo ń ṣe àṣe. Next tó máa ṣẹlẹ̀, mo wá ti wò pé màá léyàwó mi yẹn, eléyìí ni màá fẹ́, torí pé òun ó ti gbọ́n jù mí lọ, ó ti torí in age ó jù mí lọ pẹ̀lú oṣù. Ṣé o pé ńgbà tí òun máa tí mo ti wò pé máa lé lọ, ó wá dọjọ́ kan, ó wá sọ fún mi pé òun fẹ́ lọ sábẹ́òkúta. Mo léèrò ló ń dágbére fún mi fún òde máa bá tiẹ̀ lọ. À, òun yálé gbé lọ́dọ̀ mi ni o, báyà mo yọ alẹ́ ẹ̀dá, mo kàn fẹ́ táyì díẹ̀ ni kò fi wábi tó máa gbà. Bá sọ fẹ́ fún, torí mi àti òkè ń sọ̀rọ̀, bá sọ fẹ́ fún. Bó ṣe lọ nìyẹn. Bó ṣe lọ, mo kàn lọ gbé ìyàwó mi tí mo ṣẹ̀ ń fẹ́, mo kàn gbé yẹn wá lé ni. Mo believe pé kò ń ṣe pé ó lọ Abẹ́òkúta, kò ibi tó lọ bẹ́ẹ̀ jìnnà sílé. So òun náà lọ night mọ́jú ni. Ẹ mọ̀ pé èmi náà wá lọ gbé obìnrin wá, ìyẹn náà wá sun night mọ́jú. So bóyá mo rò bẹ́ẹ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ ló fún lọ́wọ́, bó ṣe wálé nìyẹn láàárọ̀. Inú ṣe mọ̀, yàrá méjì dẹ̀ ni mò ń lò, kì í ṣe pé room and parlour. Mo gba yàrá kan sí inú main building, mo gba yàrá kan sí boys quarter. So inú boys quarter yẹn lèmi ń gbé. O ìyàwó mi tèmi àti ẹ̀ta àjọ ń sọ̀rọ̀ yẹn, ó ń gbé inú main building. So gbà tó dé, mo lọ fi ilé sínú yàrá main building, tó láwọn ọ̀rẹ́ mi dé lọ́jọ́ Sunday, àwa wà lọ́dọ̀ tèmi, àwa ń ṣe fàájì, òun wá wà nínú main building yẹn. Nígbà tó nǹkan ń bọ̀ inú main building ni, ìgbà tí ìyàwó mi tó wà nílé yẹn ń bọ̀ inú main building, ó kàn lọ, ó wá sọ pé ta ló ń béèrè? Wá ní Túndé, torí Túndé ẹ Olútúndé. So ó ní Túndé. Ah, bí ó ṣe wá bá mi nìyẹn, wá bí mi àtàwọn ọ̀rẹ́ mi, wá ní Rasheed, wa talent tó wà nínú ilé yẹn. Mo ní ọmọ àbúrò mọ́ mi ni. Ó lọ ọmọ àbúrò mọ́ mi ẹ̀. Mo ní ẹ̀ ó ṣáà. So bí mo ṣe rí pé ó lọ bá, mo sì sọ fáwọn ọ̀rẹ́ mi pé ó máa lọ lu ọmọ yẹn o, bá tètè yà jáde. Bá ti sọ fún yẹn pé ya kẹrẹ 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 ẹ bá sáré kẹrẹ. Bí mo ṣe mọ bàbá yìí, ó kàn tún pàdé mi àti ẹni. Ó ní mò ń bè lọ ẹlẹ́ẹ̀kan pé ta ni ọmọbìnrin? Mo níyàwó mi ní kí ló dé? Mi sọ pé kò kẹrù ẹ̀ kó jáde kó nílé fún mi ni. Bó ìfẹ́ nọwọ́ fa ọmọ yẹn báyìí, mo kàn ti dànù ni. Mo kàn bí mo ṣe kẹrù ẹ̀, bí mo ṣe kẹrù ẹ̀, bí mo ṣe kẹrù mi, bí ṣe sáré kó sínú mọ́tò mi, bá ṣe sá lọ nìyẹn. Àwọn ọ̀rẹ́ mi náà, àwọn yẹn gbé mọ́tò, àwọn yẹn náà bàbá bàṣà ṣe sá kúrò nílé nìyẹn. Bàtà táwa sá kúrò nílé, ọ̀sẹ̀ kínní mi wálé. Bàtó dọ̀sẹ̀ kejì, mọ́ mi wá wá látàbẹ́kúta, wọ́n wá lọ sílé, wọ́n wá bá ń lé, ó wá rojọ́ fún wọn pé mo ti sá kúrò nílé, pé mi wálé. Mọ́ mi bá wá bá mi ní Mushin, torí Mushin lọ́fíìsì mi wà níbi tí mo ti ń ṣe fridge and air condition. Mọ́ mi bá wá bá mi, mọ́ mi bá sọ fún mi pé àwọn mọ́ mi ò sọ bí ìgbà tó yẹ pé òun ti délé mi o, kàn ṣáà ń bá mi sọ̀rọ̀, àṣà sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Bá ti yá, mo sọ pé mo ní ìyá Délé, torí ìyá Délé ni máa ń pè màmá mi. Mo ní ìyá Délé, mo ní lọ sílé mi, mo ń sọ̀rọ̀ ọmọbìnrin tó wà nílé mi yẹn, lọ bá mi lè dànù o, torí tí ò bá le, tí n bá mú máa pa ni o, tí bá lẹ̀ tí pa máa sá lọ sí Kánò, ìwọ náà máa mú. Àṣọ ẹ̀ fún màmá mi, àmì ní àkótó yẹ pé àwọn máa lọ bá mọ́ mi. Bá lọ lé, ó bá pa àwọn èèyàn, bá bẹ mọ̀mísí mi. Mọ̀mísí mi wá sọ pé kó má worry. Mọ̀mísí mi wá padà wá bá mi. Mọ̀mísí mi wá ní bọ́ọ̀ sí lọ bá pé kí n ní sùúrù, báwọn máa ṣe oògùn kan wá fún mi, pé oògùn yẹn tí n bá ti dà á sílẹ̀ lẹ̀, tó bá ti fi lè tẹ̀ mọ́lẹ̀, ó máa kẹ́rù ẹ̀, ó máa lọ. Àwọn bá sọ pé okay. Wọ́n ní ṣùgbọ́n ẹni tí wọ́n bá fẹ́ ṣe irú ẹ̀ fún, èèyàn kí n bá já o, ò ní bá já, ò ní fú lára. Mo ní mo ti gbọ́. Àṣé mọ̀mísí mi ti sọ fún pé tí n bá ti délé, kó kúnlẹ̀ kó bẹ̀ mí. Nígbà tí mi máa wọlé, ó kàn kúnlẹ̀, ó bẹ̀ mí pé kí n má bínú, pé òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ nǹkan. Èmi wá ń sọ sọ́kàn mi pé ìwọ ti máa dògún lẹ́fun, ìwọ tó máa tó lọ ti máa dògún lẹ́fun. Èmi ṣáà ń sọ yẹn sọ́kàn mi. Ó bá síbẹ̀ lọ́jọ́ yẹn, ń bá jẹun, àṣà sùn, ń bá sùn mọ́. Ṣé ìmọ̀ pé ọjọ́ yẹn gangan ló lóyún?
Kábíyèsí Ọlọ́run.
But ṣé mọ̀, èmi ò ṣàwọn pé ó ti lóyún bọ̀, èmi ò mọ̀. Tábà ti wá ṣé mọ̀, Wá sọ mi pé òun lóyún. Ìgbà tó tóbi oṣù 2, wá sọ mi pé òun ti lóyún. Mo rò pé ó fẹ́ foyún dé mi. Ṣé ọ̀rẹ́ mi sì ń fọkàn sí pé màmá mi máa mú oògùn wá tá máa dà sílẹ̀? Tó bá ti wá bá mi sọ̀rọ̀, màá ní èmi á máa sọ sọ́kàn mi pé ìwọ tí ó máa tó lọ, máa dògùn sílẹ̀ fún ẹni, máa dògùn sílẹ̀ fún ẹni.
Ìwọ tó máa tó lọ.
Èmi máa ń sọ bẹ́ẹ̀. Ó sọ mi pé òun lóyún. Èmi á rò pé kò dẹ̀, èmi ò rí sáì pé ó lóyún. Kàkà kí ó sick, ojoojúmọ́ lè gun ẹ̀ ń kàn sí ẹ̀kọ́ nígbà yẹn. Tàbí ẹni bá ti lóyún, tóbi bá lóyún, a máa rí pé ó máa ṣe. Ìgbà tó yẹn máa pé 5 months, mo rí pé ó lóyún. Èmi náà wá rí pé oyún ẹ̀ tí mo wá rí pé ó lóyún. Kò ju kò eléyìí náà bá lóun lóyún.
Ah. Ó fẹ́ jọ ti daddy o.
Òun náà mo sọ fún yín, eléyìí náà bá lóyún. Ah, báwo pé òkè máa ṣe oyún tẹ́lẹ̀, torí mi ò ever plan pé gbọ́dọ̀ níyàwó méjì, torí ìgbésí ayé tí bàbá mi gbé, mi ò fẹ́ gbé.
Irú ẹ̀.
Máa wò pé máa ṣe oyún ọmọdé yìí. Àwa mo wá ṣá brain òun, brain òun. Ọmọ kékeré ni, kò ṣẹ́yún rí. Mo ṣá bẹ̀rẹ̀ sí ní brain, mo ní kò ń dùn yàn, ìfọ́n kan máa ra fún ẹ ní nǹkan báyìí báyìí. Wá agree pẹ̀lú mi, tó ti agree pẹ̀lú mi. Àwa ní pé a máa lọ sí hospital. Hospital tá à ń lọ, àbá aláàjì yẹn, aláàjì yẹn wà Mushin. Òun aláàjì yẹn máa ń ṣẹ́yún ní pápápá ni. Àwa bá aláàjì yẹn. Mo wá ní pé kó jẹ́ ká sùn lọ́dọ̀ ọ̀rẹ́ mi kan, tó bá dọjọ́ kejì ká lọ bá aláàjì yẹn. Àwa sùn lọ́dọ̀ ọ̀rẹ́ mi. Gbà tílẹ̀ mọ́, mo kàn fẹ́ fọnú tàbá bí message yẹn ṣe wá nìyẹn. Ó ní ìwọ fẹ́ ṣẹ́yún fún ọmọbìnrin. Ó ní tó bá ṣẹ́ oyún ọmọbìnrin yìí, tóyún tìlé bá bàjẹ́ ńkọ́? Èmi dẹ̀ ni mo ti èmi ní gbogbo àwọn ọ̀rẹ́ wa, èmi nìkan ló kù tí ìyàwó mi ò tí ì lóyún kó bímọ. Gbogbo wọn tó kù, mo ní wọ́n ti fẹ́ ṣe kó mọ́, ó ní party máa ń kó. Àwọn méjì wá bímọ. Eléyìí bí tiẹ̀, àwọn ọmọ yẹn, oṣù 5 náà fi jura wọn lọ. Ṣé wàá rí nǹkan kan tí mo tún wá fẹ́ pass message fáwọn obìnrin kan? Ṣọ́ra gan, kóbìnrin ṣọ́ra o, kóbìnrin ṣọ́ra o, wípé ọkọ ẹ ṣàṣemáṣe, ó lọ bímọ síta, kó wá máa lépa ọmọ tó bí pé kó lè jẹ́ ọmọ tiẹ̀ nìkan lọ. Ewu tó wà ń bẹ̀ pọ̀ o.
Dáa.
Ewu tó wà ń bẹ̀ pọ̀ o. Ó wá dọjọ́ kan, ọmọ mi ọkùnrin, first born mi, Sodiq Ọlámilékan, torí gbogbo ọmọ mi Ọlá Ọlá ni mo sọ wọ́n. Ọlámilékan, èyí tí ìyàwó mi kejì bí, mo sọ Lọ́lá di méjì. Then ìyàwó mi, ìyàwó first wife mi, òun náà tún bí obìnrin, mo sọ ní Ọlámídé. Eléyìí ìgbà tó máa bí, òun bí ọkùnrin, mo sọ ní Ọlákúnlé. Last born mi obìnrin, mo wá sọ ní Àjọkẹ́ Ọlásùnkànmí. So gbogbo ọmọ mi, mo yẹ name wọn nìyẹn. Ṣé rí ibi tí mò ń lọ rèé o? Ṣé rí first wife mi, Ọlọ́run kẹ́, olówó lọ́wọ́. So kò ń béèrè owó mi tí wọ́n ṣe ń fúnyàn lówó oúnjẹ. Ṣé mo sọ fún yín pé ọmọ ta lèmi, èmi mọ́ yín fúnyàn lówó oúnjẹ, ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ ní pé tí n bá ti lówó lọ́wọ́, máa ra oúnjẹ sílé.
Jẹ́ wà nílé.
But ìgbà tí kò sí nǹkan kan tí nǹkan rọ̀, ìyàwó mi ló ń bọ́ mi.
First wife.
First wife yẹn, òun ló ń bọ́ mi.
Tẹ́ ti fẹ́ dògúnlẹ̀ fún.
Tí mo ti fẹ́ dògùn lẹ̀ fún, nígbà tá a dẹ̀ ti bímọ, ọ̀rọ̀ ogun ti kúrò ní ọ̀rọ̀ wa.
Ìgbésí ayé ṣáà lọ.
Ìgbésí ayé lọ, so òun ló
Méjì ṣá lọ́lọ́run fún yín, jogún fún yín báyìí.
Ṣíyàwó méjì? First wife mi ti late.
Oh, Ọlọ́run foríjì wọn.
Kọ́lọ́run bá mi forí jì. Torí ìyá mi ni. Àwọn pé kán sọ pé bí èmi àti ẹ bá ṣe di pé àtàdó, a máa ń jà, a máa ń ṣe òwò. Tí n bá ti lọ fa wàhálà báyìí, tó máa mú mi sí police station, tó bá ti débẹ̀, wọ́n máa gbà mí.
Báwo lẹ ṣe pàdé Òbésèré?
Ṣe rí Òbésèré, ṣe rí ní ọ̀rẹ́ mi kan, ó jẹ́ ọmọ Èbúté Mẹ́ta, Ṣàṣì, máa ń wà lọ sí Èbúté Mẹ́ta.
Ṣé kò ń ṣe Ṣàṣìkàpọ̀ ṣá?
Ṣàṣìkàpọ̀ náà ló ń jẹ́ bọ̀ ẹ̀, Ṣàṣì làwọn máa ń pè, Ṣàṣìkàpọ̀ ni.
Ṣé Ṣàṣìkàpọ̀ tá a ṣe interview fún lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó ń bá wọn lórin ṣe tó pọ̀ báyìí?
Irọ́. Eléyìí bóyá eléyìí náà ò ti late.
Àná ń ṣe wẹ̀ lè ṣe.
Ẹlẹ́m so èmi kẹ̀dẹ̀ rí èyí ṣe mọ̀, mo máa ń gbàgbó torí èrò àwa ò níṣẹ́. Iṣẹ́ fíríjì tí mò ń ṣe, tó bá ti dalẹ́, Àfàájì ni.
Fàájì ni.
So èmi mo ti ń bá Pàṣọ ṣe, mo ń bá Báyọ̀ Ojúyọbọ ṣe.
Ojú ọbọ.
Ẹ ṣe rójú yọbọ, èmi àti ẹ, èmi fẹ́ ẹ̀gbọ́n ìyàwó mi tí mo sọ pé first wife mi yẹn, Ojúyọ ọmọ àbúrò ìyàwó mi yẹn bí ọmọ fójúyọbọ, ó bímọ fójúyọbọ. So ṣe rí Pàṣọ lẹ́yìn Wàsíù Àyìndé, wọ́n máa sọ pé kéèyàn sọ pé lẹ́yìn pé eléré méjì ni mo jẹ́ pé Mo fọ́ fún láyé láyé mi.
Ẹ fọ́ fún.
Eléré méjì ni Wàsíù Àyìndé àti Pàṣọ. Kí dẹ̀ ló fà á ni pé ṣe rí Wàsíù Àyìndé, Mo rí Wasiu Ayinde gẹ́gẹ́ bíi pé láti kékeré mi, ẹ̀gbọ́n mi yẹn ti kú lé nìkan máa ń foríjì. Máa ń sọ fún ẹ̀gbọ́n mi yẹn, ibi àtẹ̀gbọ́n mi yẹn, ìgbà tí Barrister gbé tó gbé Tajudeen Alade jáde, ẹ̀gbọ́n mi yẹn sọ fún mi pé, ah, àwọn ti fún wa knockout o, ìpé ìwọ tó yẹ pé like Wasiu Ayinde àti fún yín knockout o, pé Tajudeen Alade ló máa bá Wasiu Ayinde fà. Ìjọba rántí pé Wasiu Ayinde ṣe láì ó ṣe record kan tó sọ pé ló dífá fún màmá títí, ló fowó ra mọ́tò, ló fi rán títí níṣẹ́, ọkọ̀ tí màmá fowó ra pẹ̀lú títí, wọ́n dé títí wọ́n wájọ ń tira wọn. Barrister ní orin yẹn, that is Tajudeen Alade àti Barrister. Torí gbà tán gbé Tajudeen Alade jáde yẹn, lẹ́gbọ́n mi yẹn sọ fún mi pé àwọn máa fi knock wa. Mo á sọ fún yín pé ọmọ tẹ́ ń wò yẹn, òun ló sì máa control fújì lọ́la. Ọlọ́gbọ́n sọ fún ẹ̀gbọ́n mi yẹn nìyẹn.
Pé Wasiu Ayinde.
Ọlọ́run, Ọlọ́run rí mi, Ọlọ́run rí mi tí má purọ́. Mo sọ, even ọ̀rọ̀ kan wà tí mo tẹ bá ọjọ́ tẹ bá ṣe interview fún Pàṣọ, ẹ béèrè lọ́wọ́ ẹ̀. Ọjọ́ tèmi àti Pàṣọ ta lọ wo Wasiu Ayinde ní Shilon Street, wọ́n lé wa àlejá sínú kọ́tà ni àwọn mọ̀pọ̀. Èmi kàn padà, mo lọ lé, mo lọ sùn. Àlàbí ò kúrò ńbẹ̀, ó wo Wasiu Ayinde títí ilẹ̀ fi mọ́ ni. Nígbà tó wo Wasiu Ayinde tí ilẹ̀ fi mọ́, gbà tó dàárọ̀ tó bá mi ta tí mo sùn sí, torí ibi iṣẹ́ rí ibi tí èmi ti ń ṣiṣẹ́ fíríjì yẹn, ká sọ pé ilé tí Pàṣọ ń gbé, òun wà báyìí, ilẹ̀ ló wà wájú ilé yẹn tí èmi ń ṣiṣẹ́ fíríjì bẹ́ẹ̀. Ilé yẹn, àwọn Lánre ló ní ilé. Bàbá Lánre yẹn, wọ́n fún màmá ẹ̀ wá fún Lánre ní yàrá kan lókè. Ọ̀dọ̀ Lánre yẹn làlàbí ń gbé. Èmi, ọ́fíìsì tiwa wà nínú ilé yẹn. Yàrá tó tẹ̀lé ọ́fíìsì tiwa, Kúnlé ẹnjìníà Àyùbá ló ń gbénu ìyẹn, lẹ́njìníà Àyùbá tó ń gbénu ilé yẹn. So gbogbo wa, ọ̀dọ̀ Kúnlé yẹn ni gbogbo wa máa ń la máa jókòó sí. Èmi, Pàṣọ, gbogbo wa inú ẹ̀ la máa jókòó sí.
Ẹ̀mí prophecy pé Wàsíù tí wọ́n sọ pé wọ́n fẹ́ knock ńgbà yẹn.
Mo lóun ló sì máa rúru fújì. Mo sọ ẹ̀gbọ́n mi yẹn, mo sọ fún ẹ wá wo Pàṣọ. Mo wá sọ kíní kan fún Pàṣọ lọ́jọ́ tí gbàtí Pàṣọ wá dé ní ọjọ́ yẹn, ní ọjọ́ kejì, ẹ mọ̀ pé ìgbà yẹn máa ṣe party mọ́jú ni. Pàṣọ wá dé láàárọ̀, ó ní Sàríṣì, Sàríṣì ló máa ń pè mí. Ó ní Sàríṣì, ah, ó ní wọ́n ná owó fún ọmọkùnrin yẹn gan o. Mo wá sọ fún lọ́jọ́, mo sọ fún lọ́dún náà, mo ní tiẹ̀ náà dẹ̀ ṣe ń bọ̀ wá rí bẹ́ẹ̀ o. Ah, ó ní máa gbọ́ Sàríṣì, ó láwàá tó ń ná 50 50 kọ́bọ̀ fún. Mo ní tiẹ̀ náà ṣì ń bọ̀ wá rí bẹ́ẹ̀.
Sọ fún Pàṣọ.
Mo sọ fún Pàṣọ bẹ́ẹ̀. Wọ́n jọ lé wa jáde, wọ́n jọ lé wa jáde. Ṣe rí Pàṣọ tẹ̀ ń wò yẹn, àkàndé èèyàn ni. Ọlọ́run ṣàánú ẹ̀ ní mí nínú gbogbo onífújì mi tí rẹ̀ ń tọ́lọ́run ṣàánú ẹ̀ tó. Wàsíù Àyìndé, ó tap anointing látọ̀dọ̀ Barrister ni o. Pàṣọ, ó tap anointing látọ̀dọ̀ Wàsíù Àyìndé ni o. Saheed Òṣùpá, ó tap anointing Pàṣọ ni o.
Eh?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ah.
Ẹ ṣe rí eléyìí ń sọ̀rọ̀ pé má jà.
Ah.
Ẹ kí n sọ kíní kan fún yín. Yes, ẹ jẹ́ kí n máa ṣàlàyé àárín yẹn fún yín, ẹ bá fẹ́ gbọ́.
Saheed Òṣùpá ó ṣe.
Bẹ́ẹ̀ ni, ó tap anointing látọ̀dọ̀ Pàṣọ ni. Nígbà tí Saheed Òṣùpá tó ń tiraka láti gòkè, àwa máa ń sọ fún Àlàbí pé má dá lóhùn, fẹ́ fi ẹ́ gòkè ni o, má dá lóhùn, fẹ́ fi ẹ́ gòkè ni o. Ìgbẹ́ni Àlàbí ò dá lóhùn. Ẹ̀rí pé tó ṣe Master Blaster, ẹ̀rí pé tí Òṣùpá ṣe Master Blaster, throughout that message, Pàṣọ ló ta sí. Àwa sọ fún Àlàbí pé má dá lóhùn, má dá lóhùn, torí gbà yẹn mọ̀, àwa àti Àlàbí àjọ máa ń káàkiri ni. Tẹ́ bá wo first record Àlàbí, ẹ máa rí mi nú ẹ.
Recognition.
Recognition, ẹ rí mi nú ẹ.
Ẹ fẹ́ jọra style yìí náà, àwọn style.
Àbáṣejọ́ àti kékeré làbí tí ń ṣakọ, kì í ṣe pé ńgbà tó yẹ ṣe.
Ẹ ṣáà ní kí Pàṣọ má dá Òṣùpá
A ní kó má dá lóhùn.
Ó fẹ́ fi gòkè.
Ipò fẹ́ fẹ́ gòkè ni, má dá lóhùn. Ẹ wá rí i pé Òṣùpá ó wá tẹra mọ́ láti máa bá fà á. Ibi tí Àlàbí ti ṣe mistake, a máa sọ fáwọn èèyàn kan táwọn máa sọ pé ẹ Òṣùpá máa ní kò sẹ́ni tí òun kọrin o, kò sí eléré tí òun kọrin. Barrister ó mọ orin kọ, bó ṣe gúdù tó, òun náà ó sì máa ń kọrin olórin. Wàsíù Àyìndé, òun náà ó ṣe lòun mú, ó mú Haruna Ìṣọ̀lá àti Yusuf Ọlátúnjí pa tó ń tàpù orin wọn ni. Bọ́ ṣẹ́rí bí tí mo sọ fún yín pé anointing Barrister ni Wàsíù Àyìndé tap. Tẹ bá wo Barrister, ẹ rí pé tó máa sọ pé ta ni mentor Wàsíù Àyìndé, Barrister ni.
Nígbà tí Wasiu Ayinde ń ṣe tó ń play, táwọn Barrister náà yẹn, Wasiu Ayinde kò rí nọ́mbà 100 mú o. Ní ìgbà táwọn eléré pọ̀ ń ta gan tó ń Wasiu Ayinde ò rí, but ọmọkùnrin yẹn ṣe iṣẹ́ tó wà pé kéèyàn ṣiṣẹ́, Wasiu Ayinde ṣiṣẹ́. Ẹ rí i pé ẹ bọ̀bọ̀ yìí, Taye Currency, ó sọ̀rọ̀ kan tó fẹ́ dàbí controversial ọ̀rọ̀ tó ń sọ pé ẹ tó sọ̀rọ̀ nípa Paso àti Obesere, kò mọ bó ṣe yẹ kó sọ̀rọ̀ ni. Kì í ṣe pé Àlàbí ò kọrin bí Òbésèré o, Àlàbí ò kọrin bí Òbésèré, but there's something tálàbí mú lára Òbésèré. Bẹ́ẹ̀ ni, tí òun ò mọ̀, kò mọ bó ṣe máa sọ ni. And I'm sure Àlàbí ló máa sọ̀rọ̀ yẹn fún, torí ta ló jẹ́ Taye Currency nígbà tí ọ̀rọ̀ yẹn ń ṣẹlẹ̀? Ohun tí mo mean pé Àlàbí ló máa sọ̀rọ̀ yẹn, ṣe mọ̀ pé Àlàbí jẹ́ èèyàn kan tó yẹ pé ó free gan.
Free.
Ah, tabajọ jókòó báyìí nígbà tá ẹ bọ̀bọ̀ yìí ṣe record kan, Báyọ̀ Àkànní, Ṣímàmà.
Ṣí màmá.
Tó ṣe Ṣímàmà, àwọ̀ àjọ wà nulẹ̀. Ah, ó ní aláì bọ́ọ̀yì kọrin dànù sínú record yìí o, pé tó bá jó òun ni wọ́n á fi ṣe record. Àlàbí òun ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó wà Ó wà straight forward.
Very simple. Bàbá jẹ́jẹ́.
Ẹni tó fún bàbá jẹ́jẹ́ yẹn, ó rí sọ, ó rí ṣe.
Sọ.
Irú èmi ń sìn, we are bí age group ni wá, bọ̀ ṣẹ́rí bí a bá ṣe mọ́ra wa ló máa ń jẹ́ kí a respect ara wa. Òbésèré bàtà kan sọ mi pé Àlàbí máa pò Òbésèré ń bọ̀dà, mo ní láéláé kò lè possible. Bẹ́ẹ̀ ni.
Pé kí Paso pò Obesere?
Mo ní kò lè possible.
Why?
Ẹ ṣe, ẹ mọ̀ pé bọ́ ṣe mọ́ra ló determine. Bíi pé irú Òbésèré ń sìn, àwa ta jẹ́ èèyàn Pàṣọ, ẹ̀gbọ́n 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 ló ń ṣe fún wa. Òbésèré ń ṣe ẹ̀gbọ́n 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 fún wa.
Ayé bọ̀dá ò yọ.
Ayé bọ̀dá ò yọ.
Ayé bọ̀dá ò yọ.
So ẹ lè lo ẹ fún Paso.
Erídò yẹn àlè pera wa ń bọ̀dá.
Gbọ́n yín ni wọ́n nà.
Màmá mi kọ́ ló bí Paso.
Tata wẹ́wẹ́ kọjá yẹ ẹ̀ ni.
Ó tún kọjá yìí.
Àwọn kọjá yẹ ẹ̀ sí Pàṣọ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣẹ́rí tá a bá ń sọ pé à ń ṣeré, ọ̀gá wà nù eré. Tẹ́lómi bá sọ pé ṣẹ́mọ̀ ẹlòmíì, irú gbogbo àwọn mọ́sòfò onífújì wọn like Wasiu Ayinde. Kí ló dé náà fi like ẹ̀? Torí pé iṣẹ́ ó mú iṣẹ́ níṣẹ́, ó mú iṣẹ́ níṣẹ́, kò dẹ̀ ń báyàn fiṣẹ́ ṣeré. Pàṣọ àná ìsìn mo sọ pé tap lára Pàṣọ náà nígbà tóun náà máa tóun náà rí ṣé mo gbà kan wà kò tètè yí Àlàbí náà fúnra rẹ̀. Òun kàn kọ́kọ́ kà kún pé èèyàn ń ṣeré, ṣé mo sábà pé èèyàn ń ṣeré, ó kọ́kọ́ kà kún pé èèyàn ń ṣeré, bọ̀gbà tó wá rí Òbésèré, tó Òbésèré kàn jáde from nowhere. Ṣẹ́ni tó bá jẹ́ pé Àlàbí náà bá ti mú ní iṣẹ́ tí Òbésèré gan ò ní ráyè. Ọlọ́run, mo fi gbogbo ẹnu sọ, Àlàbí ló máa jáde before Òbésèré.
So Obesere jáde before.
Bẹ́ẹ̀ ni, because Mushin ni music, nílé music. Tó bá sọ pé music, Mushin ni. Àwa àtàwọn ará Èkó a jọ fi nǹkan kan kọ́mọ̀. Nǹkan tá a fi kọ́mọ̀ ni pé nǹkan tá a bá gbé dání, a máa ń promote ẹ̀. Tí mo ṣe wà, tí n bá ń lọ sí Abẹ́òkúta nígbà tí mo ṣì wà ní kinní, máa kó cassette Àlàbí dání ni, máa kó cassette Wasiu Ayinde dání ni. Èmi mo jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ mi kọ́ force line Wasiu Ayinde, torí máa mú cassette ẹ̀, máa mú dání. Tí n bá ti ń wọlé, bàmá ní bá mi fi lè sí. Tá a bá dé party, tó bá jẹ́ pé ká fún ìyá Síkírá, bàbá Síkírá, kó jẹ́ pé ká fún wọn lówó pé ẹ fi record yìí sí, à fún wọn lówó. Ìyẹn ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ò yé wọn tó máa ń sọ pé ó ṣe jẹ́ pé Mushin, ó ṣe jẹ́ pé Mushin.
Ah, àti bomi ọgbọ́n tó pọ̀ mu. Part one lélẹ̀, a ṣe ní part two, but baálẹ̀ yẹn, kí ló wá mú ti baálẹ̀ wá? Then ibo lẹ jẹ baálẹ̀ sí? Báwo nìyẹn ṣe jẹ́?
Ibi tí ẹ ṣe rí ti baálẹ̀, ṣe rí ńgbà tó dé level kan, ẹ mọ̀ pé ọmọ Ìgbèyìn ni mí, ọmọ Ìgbèyìn ni mí lábẹ́òkúta. Oko Ìgbèyìn, oko titi wa, kò sí ọmọ Abẹ́òkúta, especially àwa Ìgbèyìn, tí ó kì í lóko. Oko titi wa òun ni Mòwe yẹn. Nígbà tí mo wà ní primary school, tí mo wà lábẹ́òkúta yẹn, a máa ń lọ ń ṣọlidé ní inú Ìmẹ̀dù ńlá yẹn. Ìmẹ̀dù ńlá gangan ni abúlé wa.
Síbẹ̀ lẹ jẹ baálẹ̀ sí?
Ibẹ̀ ni mo jẹ baálẹ̀ sí.
Lọ́rọ̀ kan, Oko yín lẹ jẹ baálẹ̀ sí.
Oko
Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Chief Rasheed Ọ̀sányìnbí.
Tẹ́ jẹ́
Mo jẹ́ baálẹ̀ sí Ìmẹ̀dù Bàgẹ́ ní Mòwe.
Mọ̀wé. Ẹ ti kọ́gbọ́n àtẹ̀kọ́ tó pọ̀ o. Part one lélẹ́yìí o, torí mo mọ̀ pọ̀rọ̀ sí pọ̀.
Ah, ọ̀rọ̀ wà ń bẹ o.
Ọ̀rọ̀ sì wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká ṣe ìdádúró torí ẹ̀ṣẹ̀ rẹ́kọ̀ọ́ tó wà nù eléyìí ṣé tí ẹ rí nípa ọkùnrin, obìnrin, ẹ̀kọ́ tẹ́ ẹ kọ́ wa lénìí bọ̀, torí àwọn olólùfẹ́ kan tó ń wò wá, bóyá wọ́n fẹ́ àwọn kan tó ti jọ́ rẹ̀ yín tán ti wà káàkiri àgbáyé, wọ́n fẹ́ pè yín, Àbáwọn kan tó bá fẹ́ ralẹ̀ sádùúgbò yẹn ńkọ́, ṣé ká fọkàn balẹ̀?
Ah, ah, Nọ́mbà mi ni 08033709423.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ nọ́mbà yín. Lẹ́ẹ̀kan sí.
08033709423.
Ẹ ṣé, àdúpẹ́ sà. Ẹ watch out fún part two o. Ẹ já sì gba part one yìí náà.
Aláǹgẹ̀rẹ̀.